Bọ́lá Kalẹ́.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, ẹ̀gbọ́n sókè.
Ẹ kalẹ́ o.
Ẹ̀gbọ́n sókè, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n.
Mr. Ojú a máa gbé yín wọlé padà, so àmọ́ bí a mùsùlùmí ni, so Bọ́lá Kalẹ́, ẹ̀gbọ́n sókè.
Tọ́ ẹ, à ń gbọ́ yín náà ni àwọn wọn ní ká wá join life yín náà ni a fi ní ká wá join ká gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Muslim ni?
Mùsùlùmí, Muslim ni mí.
Ok, ṣe mọ Lárúbáwá àbẹ́ mọ Lárúbáwá?
Mi ò mọ Lárúbáwá, but mùsùlùmí ni mí.
Ah, ok, ẹ káàbọ̀. So a máa ń sọ nípa Islam bíbá, nípa Muhammadu, gbogbo ìgbésí ayé ẹ̀. Tẹ bá rí nǹkan tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ̀, tẹ bá béèrè, a máa ṣàlàyé ẹ̀ fún yín. Nǹkan tá à ń ṣe bíbá yìí nìyẹn.
Ok.
So bí ẹ̀yin lè ní ìtì ẹ ti bá pàdé tẹ fẹ́ sọ nípa ẹ̀, so ẹ lè gbóhùn sókè, ẹ ṣé.
Ẹ mo àwọn kọ̀ọ̀kan náà mo kàn come across àwọn fídíò tẹ̀ ń sọ tẹ ní Allah ṣe kinní kan, Muhammadu ń ṣe kinní kan, Muhammadu ṣe gbá ó ṣàwò. So bóyá ẹ tún lè.
Ok, ká enlighten ẹ, mo ti lágbọ̀ọ́yé nǹkan tẹ sọ, bọ̀ ẹ mọ̀ pé ó lè ní àwọn kan tẹ ti dìmú tẹ fẹ́ mọ̀ nípa ẹ̀ gangan, bí ẹyọ kan tẹ gbọ́ nígbà tí a ṣètò. So tẹ bá béèrè ẹ̀, a máa gbé síta, tájọ́ máa kà, so kò ní sí pé bí à ń parọ́.
Tèmi N tèmi ń sọ ń bẹ̀ ni pé tẹ bá máa mú aya Alukur'an jáde, ẹ mú jáde. But ẹ má manipulate.
Ah, no, àwọn ò ń ṣe yẹn bí màá fún yín lẹ́rìí tá a bá mú jáde, àjọmájọ kà tí ò ní sí.
So
Ẹ ṣe, ṣé kí bẹ̀rẹ̀?
Ẹ ní Anabi Muhammad sallallahu alaihi wasallam Ẹ ló bókun sùn.
Sallallahu alaihi wasallam. Ah, dájúdájú, ó ṣú ọ̀bàjẹ́.
Ó yá, ẹ prove ẹ.
Ó ga tán kú yẹn.
Ẹ prove ẹ.
Ìbẹ̀lẹ̀ ní fẹ́ bẹ̀rẹ̀. Ok, ẹ ṣe, ms ẹjẹ bá ń gbé jáde.
Ok. So mo bọ̀, mo fẹ́ bá yín gbé jáde kí á lè ṣú ẹ̀ níta ni o. Ok, Muhammadu, ibi tó ti bá òkú sùn.
Ó popular gan, kò sẹ́ni tí ó mọ̀, ẹni tí ò ṣe Muslim gan mọ̀.
The first necrophilia.
Agbókùsùn Central Mosque. Ṣé wàá bẹ́ẹ̀, Mr. Bọ́lá Kalẹ́? Ó yá, ìtòrí ẹ̀ la fẹ́ kà fún.
Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Ṣé kàkà ni?
Ó yẹ ká.
Olówó Èkó ṣe wà ń bẹ̀? Olówó Èkó ṣe wà ń bẹ̀?
Yà lọ. Mo wà ń bẹ, ṣáà gbọ́ mi? Ó yá.
Mo bọ̀. Ó ní, it was narrated by Ibn Abbas.
Ibn Abbas ń ṣàlàyé pé
I, Muhammad, put on her my shirt
Muhammadu sì bọ́ṣọ rẹ̀, ó sì wọ̀ fún òkú yìí, òkú ìyá àlè Fatima.
that she may That she may wear the clothes of heaven.
Muhammadu á lè wọṣọ yẹn gẹ́gẹ́ bí aṣọ àlùjọ́nà.
And I slept with her in her coffin.
Muhammadu sì kó ìbásùn fún òkú nínú ìsà òkú pàpà pé
That I may lessen the prayer of the grave.
Ah, Muhammadu la itan òkú yìí, ó wá tún sorí òkú yẹn kodò báyìí. Muhammadu wá ń gà pọ̀ fẹ́ bá dẹ ìyá nínú ìsà òkú.
She was the best.
Ìyá nínú sàárè.
Ẹ má manipulate.
Mi ah, ṣé ok, wọ́n bá yàn sùn, ẹni sùúrù, tó bá ń bá yàn sùn, báwo mo ṣe fẹ́ sọ pé wọ́n ń bá yàn sùn? No, ẹni sùúrù, wọ́n bá yàn sùn, báwo mo ṣe máa sọ?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ torí ọ̀rọ̀ tí wọ́n ń kà ní English ń bí báyìí kọ́lẹ̀ ń tú ní Yorùbá.
Ok, ẹni sùúrù, ẹ má bínú, tó bá ní wọ́n bá yàn sùn, báwo mo ṣe máa sọ?
Tó bá yẹ kó máa ka English lásán, kó máa kà á lọ.
No, ok, ẹni sùúrù, ms, mo béèrè nǹkan kan, ms ẹ Mr. Bọ́lá Kalẹ̀, tó bá ní wọ́n bá yàn sùn, báwo mo ṣe máa ṣàlàyé wọ́n bá yàn sùn ní Yorùbá?
Ẹni tó bá báyàn sùn, ojú ara ẹ̀ ó gbọ́dọ̀ wọ ojú ara ẹni kejì, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ẹ ṣé, ok, ṣé kí n sọ pé ojú ara wọ ojú ara? Ṣé bẹ́ẹ̀ fẹ́ kí n sọ ní ms ẹ bá ń tún bẹ̀rẹ̀, màá lò bẹ̀rẹ̀ sọ yẹn, ẹ ṣe.
Hi,
Ara ojú ara wọ ojú ara.
Narrated by Ibn Abbas.
Ibn Abbas ń ṣàlàyé pé
I, Muhammad, put on her my shirt
Muhammadu sì bọ́ṣọ rẹ̀, ó wọ̀ fún òkú yìí, Fatima ìyá àlù,
that she may that she may wear the clothes of heaven.
Pé á lè wọṣọ náà gẹ́gẹ́ bí aṣọ àlùjọ náà.
And I slept with her in her coffin.
Ẹ jẹ́ ara ṣàlàyé ibẹ̀ yẹn. Muhammadu wá gbé ojú ara Muhammadu yẹn, gbọ́ngílágìlà oko Muhammadu. Muhammadu wá tẹ ẹ jẹ́ ìṣàlàyé ó wá tẹ orí òkú yẹn, Muhammadu wá fa ìtàn ẹ̀, ó wá ti ojú ara tí ẹ̀ bọ ojú ara òkú yẹn, ó wá ń pàpà sùpì ẹ̀.
Ṣé mo wá lè sọ̀rọ̀?
Ẹ jẹ́ àlọ́ ms ó yá.
That I may lessen the prayer of the grave.
Pé òun á lè bá dẹ ìyá inú ìsà òkú.
She was the best of Allah's creations to me after Abu Talib.
Ó ní lẹ́yìn Abu Talib, ó lẹ́ni tó dájú náà kọ́tà àlàdá nìyẹn. Ṣé wà ń bẹ̀ ms? Torí tí èèyàn bá ti lọ bí ẹ̀ẹ̀mejì àti láwọn máa drop wọn. Bọ́lá Kalẹ́, ṣe wà ń bẹ̀?
Ẹ ká ṣe sùúrù, wọ́n receive call ni.
Pẹ̀lú ṣé mo lè sọ̀rọ̀?
Ok. Agbọ́dọ̀ Ok, ó yá.
Wọ́n receive call. So the Arabic word used here for slept is idtajat.
Èdè Lárúbáwá fún ká ṣe doggy, cowgirl, banana, scissors, 360, wọ́n lóun lọ́pẹ́ ní ìsáájà pàpà súpé pàpàpà.
And literally means lay down with her.
Now
Tó túmọ̀ sí pé Muhammadu mú nǹkan ọmọkùnrin ẹ̀, ó ti bọ tí ọmọbìnrin yẹn, ó wá ń pàpà súpé.
It is often used to mean lay down to have sex.
Ha! Ṣẹgbọ́n, wọ́n lóun ló ń lò pé kí Muhammadu kó máa kó ìbásùn fún òkú tó ti kú.
Muhammad is understood as saying that because he slept with her, she has become like a wife to him.
Muhammadu ní bóun ṣe ti bá òkú yìí sùn, Fatima ìyá Àlì, ó ló ti dìyàwó fóun nìyẹn.
So she will be considered.
Ti lè wò fúnra wọn.
Now
Okay, tẹ́ bá ibi tá a ti kà á ní ẹ wò Kanz al-Ummal, The Treasure of Deeds by Ali bin Uzam, volume 13, page 73, page 609 to 610, hadith number 37609 to 37611.
Ms, ẹ jọ̀ọ́, ẹ lè play ẹ̀ níbi táwọn Lárúbáwá ẹ wà lórí péjì mi tí wọ́n ti ṣàlàyé ẹ̀ bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, bó ṣe bá òkú sùn. Ẹ lè tún play ẹ̀, àwọn ọmọ Lárúbáwá gangan ibi tí wọ́n ti sọ ẹ wò wà lórí.
Ẹ̀ ló ṣe wà ń gbọ́ mi? Ṣé wà ń gbọ́ mi nínú àdìsí tẹ̀ yẹn?
Ẹ Mr. Bọ́lákalẹ̀, ẹni sùn, wọ́n fẹ́ bá yín play fídíò ẹ̀ níbi táwọn ọmọ Sáúdí ti sọ.
Ṣé wà ń gbọ́ mi? Ẹ̀ ló ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Now, ẹ̀ ń sọ̀rọ̀ ń bẹ̀ ẹni coffin. Hello?
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú, Mr. Bọ́lákalẹ̀.
Ẹ̀hẹ́n. So ara manipulation tá à ń sọ, ẹ understand, òun lélẹ̀, because coffin is not used at that time. Kò sí nǹkan tó ń ṣe wọn à lo coffin that time.
Ẹ bá wọlé, ẹ máa mú.
Wọn à lo coffin, wọn à lo pósí ní time tá à ń sọ̀rọ̀ nípa yẹn. And incident tó ṣẹlẹ̀ yẹn, ẹni tó tọ́ ànábì dàgbà, òun ni ó kú. Ó fi ẹ̀gbẹ́ kan sàárè ẹ̀, ó sùn ó sùn síbi ó sùn síbi sàárè ẹ̀.
Bọ́lákalẹ̀. Bọ́lákalẹ̀, ṣe lẹ́rìí tẹ́fẹ́ fún wa? Ẹ̀hún Mr. Bọ́lákalẹ̀, ṣe máa fún wa lẹ́rìí? Mr. Bọ́lákalẹ̀, ṣe wà ń bẹ̀?
Mò ń gbọ́ yín.
Ẹ fún wa ní ẹ̀rí ni, ẹ kàn má fẹnu sọ nǹkan táwa ti kà, torí àwa kà jáde. Ẹ̀yẹn fún wa ní ẹ̀rí bí Muhammadu sùn sínú ìsà òkú ni kò bá sùn. Ẹ mẹ́rin ti yín wá sọ, jẹ́ kó play kíní. Ẹ jọ, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ kí n play video yìí kó lè kẹ́ ẹ lè gbọ́ yé dáadáa.
محمد كان منفتح جنسيا، المسلمون لا يعرفون هذا.
كلمة منفتح دي خطيرة جدا على فكرة.
كان منفتح جنسيا، يعني أنا مع الحرية الجنسية، ومحمد كان منفتح جنسيا وأحترم هذه النقطة فيه. محمد يعني جامع النساء
Muhammad slept with young, young girl, married adult women, and slept with the dead.
تزوج يعني اضطجع مع امرأة ميتة في القبر، وكانت عادة العرب أنهم يضطجعون مع المرأة حين تموت، وكان يدخل معه الرجال في لباسه، وكان يدخل عائشة من جهة ويدخل رجلا آخر من جهة أخرى، لأن اللباس كان واسع جدا، فكان يكون في وضعية حميمية مع رجل وامرأة في وقت واحد. وكان دحية الكلبي رجل جميل جدا، فكان حين يمر في الشارع تخرج النساء وتطل من النوافذ على دحية الكلبي، لأنه كان لم يكن عربي، كان رومي.
يا أستاذ سعيد، اللي أنت بتقوله ده عيب وحرام وتتهزله 7 سنوات.
يعني
But ẹni ilé ó lè máa ṣe, ó lè máa report pé ṣe yìí náà.
يعني كده لأن
What is the essence
Ms ẹni yóò receive call now, yá ká drop ẹ kó lè máa lọ.
Wọ́n lè ẹ ṣe sùúrù
Ẹni ilé máa report báyìí náà.
Ẹgẹ tó bá ti lọ lẹ́ẹ̀kan sí, ẹ lè drop ms.
Ètò láyé Ẹ má jẹ́ ká máa sáré conclude pé wọ́n report. Ẹ má worry, ó lè má report. Àwọn èèyàn wa náà àkọ́kọ́ pé ẹ get wọ́n wà níbí, ẹni yẹn wà níbí, ó lè má report kì í ṣe.
Ẹ á mọ̀ bọ̀ tí èèyàn bá ti rí bẹ́ẹ̀ ni tó bá ti ráyè padà wá ṣe get so Ms ẹ mọ̀ kí ló fẹ́ kẹ́ béèrè tẹ́ni ms tẹ́ni bá gbọ́ Arabic, kọ́ translate nǹkan tẹ́ni yẹn sọ fún wa, bí akẹ́ rọra play ẹ̀ka dákẹ́. Nǹkan tí ọmọ Saudi yẹn sọ, kí ló ń sọ, àti kan ta kàṣó yàtọ̀ ṣe kan náà?
Wọ́n translate nǹkan tó ń sọ síbẹ̀ náà.
Tẹ́ẹ̀jọ́ ń wà wèrè náà ní ìbára wọn náà ni.
Ẹ ṣe sùúrù, ẹ sì máa sọ̀rọ̀.
Àwọn ọmọ Saudi kan ló sọ̀rọ̀. Ms ẹ play ẹ̀ kí gbogbo ayé gbọ́.
Àlùfù, ẹ sì máa sọ̀rọ̀.
Ms ẹ bá sun mọ́ bẹ́ẹ̀, wọ́n tún gbìyànjú àti kọ.
Wọ́n translate ẹ̀ síbẹ̀ náà.
Àìmọ̀kan.
Ẹ ṣe sùúrù, àlùfù kí orúkọ yín, ẹ̀yin náà ẹ wo nǹkan tó fẹ́ sọ. Àwọn ọmọ aládédà gbogbo àmà máa jẹ́ àlùbàrà.
Àìmọ̀kan, àìmọ̀kan.
Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nǹkan, ẹ ṣe sùúrù.
Ms play Ms ẹ play moderator lè bá wa mú tó ms fi play video yẹn.
Kí n play
محمد كان منفتح جنسيا، المسلمون لا يعرفون هذا.
كلمة منفتح دي خطيرة جدا على فكرة.
Àìmọ̀kan lẹ.
كان منفتح جنسيا، يعني أنا مع الحرية الجنسية، ومحمد كان منفتح جنسيا وأحترم هذه النقطة فيه.
Bọ́lá Kalẹ́, Bọ́lá Kalẹ́, máa bọ̀.
Kulẹ̀ mute.
النساء صغار، تزوج النساء الكبار، تزوج الأموال، نكح، يعني اضطجع مع امرأة ميتة في القبر، وكانت عادة العرب أنهم يضطجعون مع المرأة حين تموت، وكان يدخل معه الرجال في لباسه، وكان يدخل عائشة من جهة ويدخل رجلا آخر من جهة أخرى، لأن اللباس كان واسع جدا، فكان يكون في وضعية حميمية مع رجل وامرأة في وقت واحد. وكان دحية الكلبي رجل جميل جدا، فكان حين يمر في الشارع تخرج النساء وتطل من النوافذ على دحية الكلبي، لأنه كان لم يكن عربي، كان رومي.
يا أستاذ سعيد، اللي انت بتقوله ده عيب وحرام وتتهزله 7 سنوات. يعني كده الجماعة اخواتنا المسلمين هيزعلوا قوي يعني، لأن
دي أحاديث، أنا ما استعملت شيء، أنا ما أتيت بشيء من عندي.
كل هذه أحاديث صحيحه.
كله أحاديث أحاديث صحيحة، ولا أستعمل إلا الصحيح. وكان يفتح
انه كان يدخل عائشة من جهة
ويدخل رجلا آخر من جهة، ودحية الكلبي كان ساكن معاه.
Òun nìyẹn o. So bóyá Mr. Bọ́lá Kalẹ́, Mr. Bọ́lá Kalẹ́.
MDC ó lọ authentic ni. Ó ní bí Muhammadu ṣe ń bọ́kùnrin sùn, ló ń bá obìnrin ọmọdé sùn, ló ń bá arúgbó sùn, ó tún bá òkú sùn. Ọmọ Saudi lòun kọ́ lòun kọ àdìsí yẹn, ó lọ authentic ni. Ó ní gbogbo ayé dẹ̀ ló mọ̀ nílùú Saudi. Ó ní kò sẹ́ni tí ó mọ̀ nǹkan tí wọ́n ń sọ yìí. Àwa dẹ̀ wá kà, ẹ̀yin dẹ̀ tún wá ń jà pé kò rí bẹ́ẹ̀. So tẹ́ bá fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀, fún wa lẹ́rìí pé kò rí bẹ́ẹ̀. Ẹ ṣe àti ráṣìírí pé Muhammadu bókù sùn. Ẹ ṣe.
Wípé èèyàn ń sọ, ṣé wàá ń gbọ́ mi? Gbogbo ẹ̀ ló ṣe ń gbọ́.
Gbogbo ayé ń gbọ́ yín sà.
Ẹ̀hẹ́n. Wípé èèyàn ń sọ lárúbáwá, èèyàn ò mean wípé mùsùlùmí ni. That's number one.
Ó sú mi fún wọn, bọ́dọ̀ Mr. Bọ́lá Kalẹ́.
Èèyàn ń sọ lárúbáwá ò mean pé mùsùlùmí ni.
Ẹ dúró, ẹ dúró ná, ẹ dúró ná, Mr.
And then ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ tí mo ń sọ ni pé àdìsí yẹn, kò sí nǹkan tó ń jẹ́ coffin.
Lárúbáwá, Mr. Bọ́lá Kalẹ́. Mr. Bọ́lá Kalẹ́, ẹ dúró.
Wọn lo pósí lásìkò ànábì.
Manipulation wọn ni Manipulation ni.
Kéwú ló yẹ
Wọ́n ti manipulate.
Ẹ jọ, ẹ bá wa drop wèrè tó wà nísàlẹ̀.
kí a máa ké.
Kí ni gbogbo nonsense?
Ṣe mọ̀ pé ṣe mọ̀ pé ìbéèrè pọ̀?
Wọ́n behave bí hyena. Ẹ lọ ẹ lọ ẹ lọ kó sí lọ kẹ́ lọ tap ní comment section kwasia.
Ṣe mọ̀ pé ìbéèrè pọ̀?
Ẹ̀hún, Mr. Bọ́lá Kalẹ́, Mr.
Ṣe mọ̀ pé ìbéèrè pọ̀?
Bọ́lá, Mr. Bọ́lá Kalẹ́, Mr.
Number one lélẹ́yìí o.
Bọ́lá Kalẹ́, Mr.
Ìbéèrè ìbéèrè pọ̀, number one lélẹ́yìí o.
Bọ́lá Kalẹ́, ẹ wo Mr. Bọ́lá Kalẹ́, ṣe wà ń bẹ̀?
Mo wà ń bẹ̀.
Ẹ má ṣe, ẹ máa gbọ́. Tẹ bá fẹ́ wá bíbá, ẹ kàn má wàá sọ̀rọ̀ pẹ̀lú ẹnu lásán fún wa. A ti fún yín ní ẹ̀rí méjì. Nǹkan tá a fẹ́ látọ̀dọ̀ yín ni kẹ́ mú ẹ̀rí wá. Kẹ́ máa ní èèyàn gbọ́ lárúbáwá, èèyàn sọ kí àwọn èèyàn sí ọ̀dọ́ kan wá pẹ̀lú yẹn. Àwọn mọ̀lẹ́bí Muhammed ti sọ̀rọ̀, àwa dẹ̀ ti kà á pẹ̀lú ẹ̀rí. Nǹkan tá a kàn fẹ́ látọ̀dọ̀ yín, ah, mo lẹ́rìí kan wò kẹ́dẹ̀ mú jáde, kò rí kọ́dẹ̀ kọ́ pé kò rí bẹ́ẹ̀ o, Muhammadu òbókùn sùn bọ́ ká má tó ẹjọ́ ìyẹn o. A kì í accept lọ́dọ̀ wa ń bì ṣẹ̀gẹ̀. Ó kàn dàbí gbàtẹ́ kan gaslight àwọn òde kì í tèkì gbọ̀n wọn yẹn. Ẹ̀rí ni kẹ́ fún wa, Muhammadu kò bókùn sùn, ká dẹ̀ kà á. Àwa ti mú jáde, ó bókùn sùn one. Ọmọ lárúbáwá tún kà, òun náà tún sọ pé òun kọ́ lòun kọ́ kínní. Ó ní gbogbo àwọn ní Saudi lọ́wọ́n mọ̀. Ẹni tó ń ṣe interview fún yẹn sọ pé, ah, wọ́n má lè wá bá ẹ fún kínní. Ó ní kọ́ wá bá òun, ṣé òun nìkan lòun kà á ni? Ó ní kò sẹ́ni tí yóò mọ̀ nílùú Saudi. So ẹ̀sán kan mi ṣe gbọ́ ms ẹni ẹ lọ́n receive call ni bọ̀ mo ti gbọ́. Ẹ lè drop bọ́dà kalẹ̀ tó bá ti gba call ẹ̀tàn bí akẹgbẹ́ wọlé ṣẹgẹ́t.
Bọ́lá Kalẹ́ ṣe wà ń bẹ̀, wọ́n receive call ni.
No, ẹ̀kan tó bá ti receive call ẹ̀tàn kó padà sókè ṣẹgẹ́t. Ẹ wà ṣírí Muhammadu ń ta gbogbo wọn ní gbogbo òkú Saudi ló lọ ń bá sùn, ó kàn máa lọ wú ìsà òkú eléyà lọ bá.
Bọ́lá Kalẹ́ yẹn, Bọ́lá Kalẹ́ yẹn wá report lókè níṣẹ́. Ọlọ́run dáadáa.
Ali Alifufu àbí kí ló ń jẹ́ Alifulani, ọmọ Fúlàní, o lè ṣí máìkì ẹ kó sọ̀rọ̀.
Bàbá, kò sọ̀rọ̀ ńbẹ̀. Gbogbo tẹ́ ń sọ látàárọ̀ àìmọ̀kan.
Ṣo lẹ́rìí? Ṣo lẹ́rìí?
Àìmọ̀kan. Tẹ́ bá gbọ́ àìmọ̀kan búburú ni fún yín, kò dáa.
Má wàá jà. Ṣo lẹ́rìí? Ṣo lẹ́rìí? Ó kàn wá jà.
Àìmọ̀kan yìí ṣe nǹkan eré. Ẹ lọ wá mọ̀ ẹ̀pa ẹ̀sìn bí ẹ mọ̀
Lọ́ máa tap nsàlẹ̀, lọ́ máa bá wa ṣe tap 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 nsàlẹ̀ olódò.
Ẹ Amadéleke, ẹgbọ́n sókè rẹ fún mi 2 minutes, ẹ gbọ́.
Mo sì busy.
Ọmọdé kí wà ń bẹ̀.
Mo sì busy.
Ok.
Ok, ẹ ṣì mú tìbẹ̀ wáyé wá ti wà. Ok.
Bàbá Lóga, ẹni ẹ sọ ẹni yẹn kó má lo emoji yẹn mọ́, ẹ lè lo nǹkan mi. So àwọn tó wọlé, ẹ lè gbóhùn sókè, Mr. Ọlámi Àgòrò.
Ẹ kálẹ́.
Kálẹ̀.
Ms ẹ jọ, mo fẹ́ kẹ́ gbọ́ mi o. Ẹ máa ṣe kinní kan máa ń dùn mí, mi jẹ́ láìkẹ́. Now, àkáǹtì iná ti gbà ń sí àti tó mẹ́ta sí mẹ́rin, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá ti gbéyàn wá sókè, tẹ́ bá ti pé ó ní kọ́ àbó ṣe bákan àbó ṣe kò dáhùn, kò sọ̀rọ̀, kò nídìí kẹ́ máa ṣe máa ní sùúrù pé ẹ̀ ní sùúrù, ẹ jábọ̀ náà. Sùúrù kò ṣe gbogbo nǹkan ní sùúrù ń ṣe o, I'm telling you. Kò dẹ́ ṣe gbogbo nǹkan ní agídí ń yanjú. Sùúrù jẹ́ agídí púpọ̀, agídí díẹ̀ ní 50 by 50 ni bí ilé ayé ṣe wà nìyẹn. Ṣé ẹ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, a máa ṣe bẹ́ẹ̀. So ṣé aláwa ti free? A máa ṣe nǹkan tẹ́ ṣe, ẹ ṣe ṣọ.
Ẹ fún mi ní 5 minutes, mo fẹ́ jẹ chicken tán.
Ok, ah, ó dà pé a ní kúrò nǹkan tó sọ nípa chicken, suratul chicken.
Torí àwọn èèyàn wa mọ̀ pé gbogbo àwọn orúkọ tó sọ Kùránì yẹn bíi Suratul Baqara, màálù ní Suratul, bíi kọ́ ní ìwé màálù, ìwé ẹdìyẹ, ìwé ewúrẹ́, ìwé ajá.
Ms, ṣé mo lè sọ̀rọ̀? Mo fẹ́ sọ̀rọ̀.
Ẹgbọ́n sókè.
Ẹ wá, èmi lè àrẹ́sì yìí o. Ah, ẹ kàn lọ sọ pé ńjọ́ kan pé ẹ fẹ́ stop ètò ìyàwó bí kò ṣẹlẹ̀ sí wíwá ẹ mẹ́ńtọ̀ ẹ̀ náà fẹ́ stop ètò, ó dàbí kí n láì tẹ́sẹ̀.
Ẹ gbọ́ fídíò yẹn délẹ̀ ní ẹ gbọ́ délẹ̀. Ẹ̀yin lẹ gbọ́ délẹ̀.
Ẹ kò gbọ́ délẹ̀ ni. No, ìyàwó mi ló gbọ́ tó sẹ̀ǹdẹ̀ sí mi, wọn ò gbọ́ délẹ̀. Ìjọ yẹn ó kú jẹ́ kí n dá zent. Ẹ jẹ́ má fún ẹ ṣe pamọ́ ms o. Àwa ń sáré tá a pa tá a pò ẹjọ́ tó lọ. Ẹ má ṣe ewé ẹ̀ mọ́ o. Ó kú jẹ́ kí n lásìlẹ̀tì ìjọ yẹn o. Ibi tá a kó wa dé yìí, ẹ má lọ ṣiṣẹ́kúṣe o. Ẹ̀mí lè bọ́ o. Ó dàbọ̀. Àwa comment section. À ń dí pẹ̀lú wọn ní comment.
So mo fẹ́ ká gbé ẹ̀hún kìíní jáde, Sahih Muslim 293b. Táláwa ìbáni ṣe tán. Ṣálára wa ń bẹ̀.
Olówó Èkó, ẹ kalẹ̀. Ṣé mo lè sáré sọ̀rọ̀?
Mo fẹ́ gbé àdìsí yẹn síta ni.
Ẹ tẹ́ bá ń gbà díìsì yẹn, jẹ́ kí èmi kàn sáré sọ nǹkan tí mo fẹ́ sọ.
Ok.
Alright. Àwọn tó ń wà worried nípa àwọn tó ń ṣe program fún MS Baba àti every other tó ń ṣe program lórí page yìí, mo fẹ́ sọ pé ẹ má yẹn ká disturb ara wa àbí ká máa mention orúkọ wọn ní orí bíbá yìí because a fẹ́ fún wọn ní audience. Then ṣẹ́rí, ó yẹ kẹ́yìn gan máa ṣàánú wọn. Tẹ́ bá ti lọ síbẹ̀, ẹ máa lọ sí comment section wọn. Àánú wọn máa ń ṣe mí because mò ń wò pé báwo ló ṣe ń survive, because each and every one of them, their comment section is saying a lot. Ẹ̀ ń sọ̀rọ̀ lórí page yín, àwọn èèyàn tún ń takò yín lórí ibẹ̀ náà. No comment, no one at all tó máa support wọn. So why are we bothered? Ọlọ́run ń jà fún wa already, so a ní láti máa stress the brain ara wa. So ẹ ṣe gan, ẹ má wà worried pé bóyá wọ́n ṣe program àbí wọ́n ṣe program. Comment section ní kẹ́yìn lọ máa wò.
Ẹ ṣe yẹ wa.
Olówó Èkó, ẹ má bínú, hadith number wo lẹ pè? Sahih Muslim
93b. Let's go.
Okay, so Aisha reported,
Aisha ó gbé wa débẹ̀ pé
when anyone among us was menstruating,
tí àwọn ìyàwó àwọn Muhammadu tó bá ti ń ṣe nǹkan oṣù,
the messenger of Allah asked her to tie waist wrapper.
Muhammadu máa ní kẹ́ni yẹn kó so ìró ẹ̀, kó so gidi gan. Kó fi ẹ̀jẹ̀ ló tẹ̀ láti sọ pé kó so ẹ̀jẹ̀ yẹn kó má má dà yáyáyáyá.
During the time During the time when the menstrual blood profusely flowed.
Nígbà tí ẹ̀jẹ̀ yẹn ń ya jáde lọ́pọ̀lọpọ̀ tó ń ya tù tù, ah, Muhammadu ọ̀bọ̀n yẹn ya wèrè gan o.
And then embraced her.
Muhammadu àwa lọ ṣe kí á lọ gbà sí fún ẹni náà tó bá ti faṣọ so tán. Muhammadu ó ya wèrè pé
And she, Aisha, observed,
Aisha ló ṣà ń wòye ló ń wo bó ṣe ń lọ.
And who among you can have control over his desires as the messenger of Allah?
Muhammadu àwa sọ pé ah, Muhammadu àtún máa sọ pé ah, bára àwọn ṣe ń gbé fúkẹ́fúkẹ́ yìí, èwo nu yín ló lè bóun kó kàn bóun káwọn pàpà sùn pé bí ọwọ́ mẹ́ta ọwọ́ mẹ́rin kára àwọn tó wálẹ̀. Tẹ́ bá dẹ̀ wọnú Quran, Allah àti Muhammadu sọ pé tí obìnrin bá ń ṣe nǹkan oṣù kó má sùn mọ́ wọn. Ṣe pé lórí burúkú ni Muhammadu báyìí? Muhammadu ò ní jèrè ayé, Allah náà máa pa sàn. So Allah wife, let's go. Tẹ́ bá ní topic, ẹ já lọ.
Any Muslim wà lókè, mo kàn fẹ́ bí one question kan ni.
No, mi à ní. So aléyàn kan ẹ̀hún Mrs. Ajike, ẹ lè wá sókè kẹ́ wá sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ. You are welcome.
Mo lè post question mi kó tó wá sókè. So question mi ni wípé kí ló dé tí obìnrin ò lè fọwọ́ kan Kùránì tó bá ti wà tó bá ń ṣe nǹkan oṣù, ṣe get? Because tẹ́ bá wo Kùránì yìí, China ló ti ń print ẹ̀. Ṣé does that mean pé gbogbo àwọn obìnrin tó wà ní publishing company wọ́n máa ní láti kúrò níbi iṣẹ́ tó bá ń ṣe nǹkan oṣù? So why a woman cannot touch the Quran on her period? Ṣé òbò ẹ̀ ló fẹ́ fi dì mú àbí ọwọ́ ẹ̀? So kọ́ wá sókè, kọ́ wá explain kí ló special about Quran tí mi lè fọkàn when I'm on my period. Nonsense.
Àti ní Muslim, ẹ jẹ́ á máa lọ, let's go, ẹ jẹ́ á continue.
Well, I need to answer question yẹn o, ká tó move on to the next one.
Ẹ jọ, ASK yìí ti sọ̀rọ̀. Ask ASK. ASK, are you there?
Yeah, ẹ kálẹ́ sá o.
Ẹ káalẹ́, à ń gbọ́ yín.
Ẹ kalẹ́.
Yes sir, ẹ wò, yes ma, ẹ wò, Ètò yìí àti last year mo ti ń gbádùn ètò yìí títí wọ year yìí, honestly speaking. The first person tó jẹ́ kí ojú tèmi là was Almighty Tani Olohun. Ìgbà tí Tani Olohun bẹ̀rẹ̀ ńgbà yẹn.
Bẹ́ẹ̀ sọ yẹn, bàbá fi sallallahu alaihi wasallam sí kíkẹ́ àtọ́là kó máa bá Tani Olohun.
Kíkẹ́ àtọ́là kó máa bá Tani Olohun. Honestly, Tani Olohun máa olókọ́ sí mi lójú, honestly, because I am a Christian. Tani Olohun ló jẹ́ kójú mi ṣì lè sẹ́yìn pé ó ní pé why dẹ́ pé if we go to church, ta ni a fẹ́ lọ pray? Ibi ṣé prayer ni pé ká wá sọ pé yá ìwọ Ọlọ́run, ọ̀tá mi, ó yá kọ́mọ́lẹ̀, ó yá ṣègbà, ó yá ṣàwọ́, pé ṣé kìí ṣèpè nìyẹn? A dẹ̀ sọ pé a fẹ́ lọ bẹ́lẹ̀ dà wa sọ̀rọ̀ ẹ get. So àti bẹ́ẹ̀ lójú mi ti ń là pé àìwọ ẹni sùúrù, òótọ́ ni o. And the church èmi dẹ̀ lọ́kẹ̀, àwọn church máa ń gbàdúrà pa CAC. So then mo rí pé, ah man, nǹkan tí Tani Olohun sọ yìí òótọ́ ni o. Tó ló yọ ń béèrè question pé ta ni Ọlọ́run gangan, so that many people wá àwọn padà attack ẹ up and down, everything, but no bọ́jà attack ẹ lèmi ṣe wá ń fún ní attention pé bàbá mi nù ní ìbẹ̀wò àwọn ẹ̀sìn is that the more bọ́jà wá attack ẹ ló wá lèmi wá fi ń follow ẹ sí pé okay, kí tẹ̀ ní máa wá sọ ọgbọ̀n. So later on wọ́n ní Benny Lee, even honestly náà, Benny náà máa gbé mi débẹ̀ every time tó bá ní ẹ bá mi ṣí ìwé àlòkùránù kankan. So Benny Lee is really doing well, honestly. Benny Lee is our celeb, honestly. Mo like Benny Lee, honestly. And then olówó Èkó, mo kí yín o, mo kí yín dáadáa, because èmi mọ nǹkan márùn tí wọ́n lè dárúkọ. Èmi mọ alákọ̀ọ́kọ́ kó abọ́ yín jí pátákó pa. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá jí pátákó parí, ẹnìkan ló bẹ̀rẹ̀. So o tún kọ́ wa bí ayẹlẹ bókun sùn. So àwọn dáadáa dáadáa tó ṣe nìyẹn. So wọ́n àtàyè ń tijú láti sọ, ó yẹ kó máa sọ náà, àbí lẹ́gbàá tó mọ̀ láti bá wọn sọ síta, ó yẹ kó dẹ̀ tó máa sọ pé kì dáadáa tó ṣe nìyẹn o. So is that being in that religion is like having mental illness ni, honestly speaking, because when I was doing my own research, mo wá rí i pé only Christianity, Muslims talk about paradise, hell. Ah, mo gbọ́ pé àwọn tó kù tó wàá sọ̀rọ̀ nípa ẹ̀ ńkọ́, ṣé ó mì pé àwọn yẹn ò ní lọ paradise ni? So that was when I started thinking. So I think deeply, honestly, I think different way, in the sense that we get to know that religion were created by man, not by God. Assume pé religion was created by God ni, ah, everybody, kò sí anybody tó máa sọ pé kì we have two religions, we have only one, because men and women were created by God. So ah, ní another thing. So ẹ wo olówó Èkó, ẹ bá mi kí Ẹ bá mi kí Àkànbí Ọlọ́ba.
Ẹ ṣé bàbá.
Àwọn náà máa mú mi débẹ̀ dáadáa.
Wọn á gbọ́. Ẹ má gbàgbé sọ yẹn, ẹ fi sallallahu alaihi wasallam sí.
Àwọn mùsùlùmí sàlẹ̀ wàsálà.
Ẹ ṣé. So Àkànbí ọlọ́ba máa gbọ́. Ẹ ṣé bàbá.
Ẹ ṣé gidi gan, ẹ ṣé gidi gan. Àti Koko Zaria, everybody, bàbá bàbá ms bàbá, ẹ̀hẹ́, mo kí wọn náà, mo kí everybody. Ẹ ṣé gidi gan. This way mi.
Kíyàwó Allah o, ṣe rí pé wọn kíyàwó Allah. 100 lashes, 100 lashes for him, 100 lashes.
Àyàwó àlà sálálẹ Sallallahu alaihi wasallam, yàwó àlà.
Ìyàwó àlà, ìyàwó àlà, ẹ má bínú.
So Mr. Ọlálékan, Mr.
Olówó Èkó, ẹ kalẹ̀.
Àpáta ní wọn fẹ́ gbé wọn.
Ẹ ká èmi ẹ mo tẹ̀ sọ wọn pé kó wá sókè. Olówó Èkó àpáta ní sùúrù, ẹ kì í sọ tèmi kí n bọ́lẹ̀.
Ẹ jẹ́ ká mútu fún wọn náà. Àpáta, ẹ jẹ́ ká mútu àpáta ní wọ́n ń bẹ̀rù wọn. So àpáta ilé ṣe máìkì.
Ẹ ṣiṣẹ́ pẹ̀lú sound báyìí o. Thank you for the gift. So Ire Ire Kabiti, thank you. You've been spoiling me all day.
Àpáta tó bá yẹ pé ẹ̀ ń lo, tó bá yẹ pé ẹ̀ ń lo earpiece, ẹ yọ.
Àpáta àlè gbọ́ yín.
Network yín yẹn kò da, ẹ kíní tẹ̀ ń lò yẹn, earpiece yẹn ò da, so ẹ yọ ká lè gbọ́ yín, so ẹ lè tan mic.
Àpáta dẹ̀ sọ pé wọ́n ń bẹ̀rù òun ní comment section. Ẹ lè yọ tẹ bá ń lo headset, ẹ yọ kẹ lo fóònù yín lásán.
Ti Kibla kọ́ fèsì Mecca á ṣiṣẹ́ dáadáa.
Ṣe rí àwọn èèyàn yìí, àwọn èèyàn yìí, a lè ní kò mọ bọ́n ṣe ń tan mic. These people are here to report. Tẹ bá rẹ́ lómi tó wà nísàlẹ̀ tó ń wà ígà láti gòkè, ó fẹ́ gòkè láti report ni.
Bàbá, ẹ ní sùúrù náà.
Kí ni ò tán mic fún látẹ̀kan?
Yóò dàbí network wọn ti dá.
Kò ṣe ní náà.
Àpáta, ó yẹ gbóhùn sókè, ẹ káàbọ̀.
Ẹ kalẹ̀. Ah, kí ló tẹ̀ fẹ́ gbé wa tẹ́lẹ̀? Àṣẹyìn ni. Ẹ jọ̀ọ́, ẹ Mr MS, à ń gbọ́ yín, but ṣé ẹ gbọ́ mi? Àti olówó Èkó, ṣé ẹ gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ẹ ní ká má sin ẹ aláàmọ̀. Ẹ jọ̀ọ́, ta ni ká máa sìn? Simple question.
Ó lè lọ́ máa sin ẹdìyẹ, ó lè lọ́ máa sin ẹdìyẹ àbí kó máa sin ajá.
Oh, ṣé nǹkan tó máa nǹkan tí nǹkan tó máa ṣẹlẹ̀ tó máa
A ní kó lọ́ máa sin ajá àbí kó máa sin ẹdìyẹ àbẹ́lẹ́dẹ̀.
Now ṣé nǹkan no ṣé wọlé tí mo lé wọlé báyìí mi ìbá tíjà wà náà.
So ok, ẹ mọ kàn dáhùn pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mo kàn dáhùn bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Simple question. Ẹ simple now mo gbọ́ yín.
So Mr. Àpáta, ẹ máa gbọ́ Mr. Àpáta, Ẹ nílò ẹ̀sìn kankan nílé ayé. Tí yín ni pé kẹ́ ẹ ṣiṣẹ́, ẹ jẹ́ ọmọlúàbí, ẹ tẹ̀lé òfin ìlú, àṣà àti ìṣe tó bá ní nídìílé yín, ẹ ṣe, you are fine. Ẹ̀sìn, ẹ nílò ẹ̀sìn. Ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ nílò ẹ̀sìn. Ìdí ni pé tẹ bá ṣe ẹ̀sìn
yẹ yóò ṣe ibi tẹ̀sán dé yẹn, ibi tẹ̀sán yóò dáa fún yín púpọ̀. Náà ẹ ní ìṣe àti àṣà tá a bá tá a bá bá dé nílé wa.
tó bá ṣe nídìílé yín, tó bá ṣe nídìílé yín, no, tó bá ń ṣe nídìílé
Ẹ èyí tí wọ́n dẹ̀ ń ṣe nídìílé wa, nílé tiwa, ẹ̀sìn Islam Ó mo fi wá béèrè wípé ní ìsìn Mo gbọ́ yín
Kí ló ń ṣe nídìílé yín? So ẹ jẹ́ wá dá yín lóhùn. Àpáta. Àpáta, ẹ jẹ́ dá yín lóhùn. Àpáta, ẹ̀sìn Islam kò ń ṣe ìdílé yín, àwọn Lárúbáwá ló mú wá, kò kàn yín.
Now ẹ wá ẹ ìtí wọ́n fẹ́ ṣàlàyé fún yín ni pé mo fẹ́ ṣàlàyé fún yín ẹ pé ẹ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ dúró bí ẹ no, ẹ ní sùúrù ẹ pé bẹ́ẹ̀ ṣe wà ẹ jábọ́ látọ̀ ọ̀run, èmi ló dẹ̀ jábọ́ látọ̀ ọ̀run.
Now ẹ máa ẹ ní sùúrù. Ẹ máa gbọ́ ẹ̀sìn Islam. Mo ń gbọ́ yín.
Bàtà ń bọ̀ ibi oníkálukú wa ó níbi tá a dé ní nǹkan táyé wá fàyọ ní tí wọ́n bá ń ṣe ní ìdílé oníkówá wa.
Àpáta, ẹni sùúrù. Àpáta.
Jẹ́ bàbá náà mo ní
Ok, ẹni sùúrù, àpáta, ẹ jẹ́ n ṣàlàyé, ó máa yé yín sìn. Àpáta, ṣẹ́ wà ń bẹ̀?
Ẹ mo gbọ́ yín.
So ẹ̀sìn Lárúbáwá ló ní Islam, ṣé mo Aláwọ̀ ìfẹ́ jẹ́ fún wa ní Quran 12:2 kí Mr.
Bẹ́ẹ̀ ni.
Àpáta kà. Ẹ̀sìn Islam kò kan yín tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá. So nǹkan tí wọ́n ṣe ní ìdílé kò ń ṣe Islam, wọ́n mú Islam wá ní àwọn èèyàn wá gbà á.
ẹ Ẹ jẹ́ ká gbé wa ọ̀bọ̀ ẹ pé tí nǹkan tí ẹ sọ yìí ní ìsìn kò ní gbà yìí, but etí ẹ̀yin ẹ pé ìgbà mo wọlé mo bí pé ẹ̀sìn wo lẹ fẹ́ ká máa ṣe?
Ẹ nílò ẹ̀sìn, ẹ máa gbọ́, ẹ nílò ẹ̀sìn.
Ẹni ẹ̀sìn tá a bá ẹ Ok, a nílò ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Òkè kákan jì kákan jẹun.
Ah God. Ok, ah.
Nǹkan tẹ́mi ti ń ṣe for the last 10 years nìyẹn. Mi ní ìdẹ̀sìn, mò ń jẹun, mò ń lọ bí iṣẹ́, mi à ní ìdẹ̀.
Ẹ̀yin nìyẹn ẹ mọ̀.
Ok, àpáta, ẹni sùúrù. Àpáta, ẹ wo bí. Àpáta, ẹni sùúrù. Àpáta, ìgbà tẹ́ ń kírun, àpáta, ẹ wo bí.
Mo gbọ́ yín.
Ìgbà tẹ́ ń kírun, ìgbà tẹ́ ń kírun, ṣe ní èrè kan tó ń fún yín ní ayé ìtorí pé ń kírun?
Mo gbọ́ yín. Èrè kò
Ẹ ṣé wọ́n fún yín ní nǹkan kan bẹ́ẹ̀ ṣe ń kírun?
Ṣe ẹ má ti jẹ́ ká lọ síbi
Ẹ máa gbé no, ṣé wọ́n fún yín ní nǹkan bẹ́ẹ̀ ṣe ń kírun?
Ẹ olóyè kò, ẹ dúró, ẹ má ti já lọ síbi ẹ tá a bá lọ síbi ìrun báyìí, ẹ dúró, tá a bá lọ síbi ìrun níbi tá ẹ ọ̀rọ̀ tá tí mo béèrè nìyẹn o.
Wọ́n ẹ máa gbọ́, wọ́n sọ fún yín, ẹ máa gbọ́, wọ́n sọ fún yín pé tẹ́ bá ẹ ní sùúrù, ẹ máa gbọ́, wọ́n ní tẹ́ bá ti wọ́n ní tẹ́ bá ti Ẹ kúrò bẹ́ẹ̀, mo fẹ́ sọ lára ẹ̀ náà fún yín pé ẹ nílò ẹ̀sìn.
Ẹ mọ̀ Ẹ dúró, ẹ dúró.
Nǹkan tí mo sọ fún yín pé ẹ nílò ẹ̀sìn.
Olóyè kò.
Tẹ́ bá ń ṣe ẹ̀sìn, kí lè rí yín? Wọ́n ní láyé ẹ lérè bọ́, tẹ́ bá ti kú lọ́ máa fún yín lérè. Èyí náà jẹ́ ká gbé sí ọpọlọ ká.
But okay Now, but ní ìsìn ká now because ẹbí kan fẹ́ mọ̀ bẹ́ẹ̀ báyìí ni pé ẹ now ìgbà tẹ́ ti jóyè wáyé pé kò sí ẹ̀sìn ẹ̀ kan tá a fẹ́ máa ṣe.
Ẹ nílò ẹ̀sìn. Ẹ gbélé ayé yín, ẹ jẹ́ ìjọmọlúwàbí, ẹ ṣiṣẹ́.
Gbogbo èèyàn pátá ká máa jí, ká máa sùn, ká máa jẹun, ká máa ṣe bó ṣe wà nínú ayé, ká dẹ̀ máa tẹ̀lé òfin ìlú.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣiṣẹ́, kẹ́ tẹ̀lé òfin ìlú. Bẹ́ẹ̀ ni, kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni.
Ok, nǹkan tẹ́mi fẹ́ gbọ́ nìyẹn.
Kẹ́lẹ̀ ṣe nǹkan tó bá ń ṣe tẹ tí ó jẹ́ nǹkan ṣẹ̀báyé ilé yín.
Ṣé rí tẹ́ ń sọ yẹn gangan ni ó ń dùn mí sẹ́ ẹ̀. Ṣé ẹ mọ̀ ní ìsìn, ok, ìṣẹ̀ǹbáyé tàyè sọ yẹn ní ìsìn àwọn olómo wa.
Báwo ló ṣe ń dùn yín? Kí ló ń dùn yín gangan bẹ́ẹ̀?
Ah, àní ìtẹ́yìn sọ yẹn, ṣé èmi ò bá ìtẹ́yìn sọ yẹn, àwọn wo ló mú ìtẹ́yìn yẹn sọ wá?
So ó yẹ nǹkan tó bá yín máa ṣe lélẹ́yìí. Ẹ mọ̀ èmi ìmọ̀ lóyún mi ìdẹ̀ máa gbolé yín tẹ́ bá débẹ̀. Èyí tó bá ẹ máa béèrè lọ́wọ́ wọn pé tí Islam tó dé, kí ni wọ́n ṣe ń lé yín?
Èmi ti wá béèrè bó ti ṣe wá. Ṣé mo ti bàbá ètò láyé ẹ wo bí bàbá ètò láyé máa mọ ẹ tó sọ̀rọ̀ dáadáa, mo mọ èmi àwọn náà jọjọ fà á.
Kí ni ẹ máa kí ni wọ́n ní wọ́n ṣe ń lé yín àtẹ̀síwájú?
Ìtẹ́mi wá sọ fún yín pé
Ẹni kí ni wọ́n ní wọ́n ṣe? Ẹ kọ́kọ́ dèmi lọ, kí ni wọ́n ní wọ́n ṣe ìgbà béèrè?
Ó ìsàlẹ̀ pé pàtẹ́ gbé mi sọ̀rọ̀ mi jó yẹ pé yín tèmi bá ẹ̀yin ní ìsìn ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ bá nǹkan tẹ́mi
Ẹ máa gbọ́ ẹ̀hún Mr. Àpáta. Àpáta, àmọ̀ kan tẹ bá àbí àmọ̀ kan tẹ bá. Mò ń sọ pé tẹ bá wá béèrè pé kí Islam tó dé, ẹ máa gbọ́, tí Islam tó dé, kí ni wọ́n ṣe nílé yín? Tẹ bá ti béèrè, wọ́n máa sọ fún yín.
Èyí tí ìyàn mo ti wá ṣèwádìí kí Islam tó ní ilé wa, mo ṣèwádìí àwọn bàbá tiwa ẹ̀sìn ẹ̀sìn Islam náà ni wọ́n ń ṣe.
Kí ni wọ́n ní wọ́n ṣe? Kí ni wọ́n ṣe Islam tó dé?
Ẹ̀yìn tí wọ́n ń ṣe náà nìyẹn.
Kò possible, ẹ má máa parọ́ ìta gbangba lẹwà jàre. Àwọn bàbá, ìgbà wo ni Islam ṣẹ̀ṣẹ̀?
Ìta gbangba báwo? Mo ní mo ṣe, mo ní ṣé ẹ̀yin lè ṣèwádìí ìdílé tèmi tòmí lọ ni.
Ẹ̀hún Mr. Àpáta, Mr. Àpáta, ṣẹ́ lè ka Quran àbí ní Gẹ̀ẹ́sì àbí ní Lárúbáwá?
Kò sí ẹ̀tẹ́ gbé wa, máa gbìyànjú ẹ̀, kò sí ẹ̀tẹ́ gbé wa.
Ẹ ṣe sóyẹ ẹ wojú fóònù, ó yẹ bá wa kà, ẹ ṣe.
Ó ní iná anzalina o Qur'ana àrọ́bìnà làálàá fún tàkìlù ẹ́. Ó ní ẹ́ kí lẹ sọ, èmi náà ni. Ẹ kí lẹ fẹ́ fà jáde níbẹ̀?
Ó yẹ bá wa tú. Ẹ bá wa tú, ẹ tú náà ká fi mọ̀, a máa béèrè, ẹ tú náà.
Àtìbẹ́yìn lẹ gbé nǹkan wa, ẹ tẹ́ gbé wá náà ní kí ẹ tú.
Ṣe bí ẹ máa ṣe bẹ́yìn lẹ kà Lárúbáwá ń sìn, ẹ tú nǹkan tẹ kà.
Kí lẹ wí?
Ẹ tú nǹkan tẹ kà, ẹ tú fún wa lédè Yorùbá.
Ẹ sẹ́rẹ̀ mi kàn kà látẹ̀ kẹ́ lè mọ̀ wípé mo mọ nǹkan tẹ́mi sọ.
Ẹ máa ẹ tú nǹkan tẹ kà, ẹ tú ẹ tú fún wa.
Ẹ̀yin tẹ́ ẹ kà yín lẹ́mọ̀ tẹ́ fẹ́ mú jáde. Ṣé báyìí lẹ́mọ̀ nǹkan tẹ́ fẹ́ mú jáde ń bẹ̀?
No, ẹ kàn tú nǹkan tẹ kà.
Mi ṣe bẹ́ẹ̀ ilẹ̀ kà, èmi ò mú nǹkan ẹ̀ kan tú.
Mo fẹ́ mọ̀ nǹkan tẹ́ fẹ́ fàyọ. Ẹ alẹ́ mi mo ti kà bọ́ mi mọ̀ túmọ̀ ẹ̀.
Mi ẹ̀ kan tú nǹkan tẹ́ kà nà. Ah.
O simple thing, mo ti kà mí mọ̀ túmọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ilẹ̀ kà ẹ̀ kan tú, ẹ tú, ẹ tú, ẹ tú.
Ẹ bá mi tú, ẹ ṣàlàyé. Ẹ ẹ má bínú sà.
So báyìí sìn, a máa fẹ́ bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀, à ní time. Ẹ máa gbọ́, à ní time láti máa dúró.
Ẹ ìyẹn túmọ̀ sí pé ìyẹn túmọ̀ sí pé ẹ
Pé kò tí wọ́n bá fẹ́ tú ẹja move on now, wọ́n waste time wa now.
So aláwọ̀ jẹ́, let's continue our
Ok, ìgbà táyì máa ipá ẹ̀ lè tú olówó èkó, ìgbà táyì ipá ẹ̀ lè tú lẹ́tẹ̀ gbé jáde.
Ẹ lè ẹ lè bọ́lẹ̀, ẹ lè bọ́lẹ̀.
Ìgbà táyì ipá ẹ̀ lè tú fún mi
Bọ́lẹ̀ tẹ́ ẹ bá fẹ́ tú, no problem.
Ẹ mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́.
It's not by force now. Ẹ̀yin lẹ request.
Ẹ bá lè tú, ẹ lè bọ́lẹ̀, mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́ ṣẹ̀gẹ́ so.
Kò sí wàhálà, bọ́ ọ̀tí kátẹ́bí fẹ́ kàn án mọ̀ ni pé ẹ̀yin tẹ́ gbé dáyọ̀ ẹ tú fún wa.
So aláwa ó ti yé ẹni yìí, ó mọ Lárúbáwá ni, kò mọ túmọ̀. Àwọn tí wọ́n fi Islam kún lẹ́rú ọpọlọ ni.
Àmì ìmọ̀ túmọ̀. Ẹ bọ̀dọ̀ yóò dẹ̀ olówó èkó ọlọ́run á yóò ṣe láìkí yín tó wàhálà ẹ̀ tẹ́ wọ́n mọ̀ bó ṣe láìkí yín. Ẹ wá àwọn kan bẹ̀tẹ́ pé téyàn ò mọ̀. Ah, nǹkan yìí omi ìmọ̀ o, mo mọ̀ láwùjọ. Ókè, ẹ ṣàlàyé o, ẹ ṣàlàyé ẹ̀ fún mi. Àwọn kan bẹ̀ ókè
Ok, ẹ bá wa tú, ẹ bá wa tú. Àwọn afẹ́ kan aláwa ìfẹ́ já sọ topic ta ni, let's go. Mi ní time láti.
Ok, topic wo ló wà lẹ́ẹ̀? Má bínú, èèyàn kẹ́kọ̀ọ́ sí
Ṣé wọ́n máa tú eléyìí àbí wọn ò ní tú?
No, ẹ kọ́ ẹ máa tú eléyìí táwa tó tẹ bá fẹ́.
Ẹ máa kọ́kọ́ tú eléyìí, ẹ tú nǹkan tẹ́ kà.
Ẹ ok, ó dáa, ó dáa, ṣe lè bá mi ó dáa, ẹ bá
Tẹ́ bá lè tú, ẹ jábọ́. Ah,
ẹ̀yin gẹ́lẹ́ mọ́ fa táwọn èèyàn mọ́ fi ń bínú. Èmi àti olóyè kò sọ̀rọ̀ ẹni kan jábọ́.
Ẹ jábọ́, èmi ò ní patient, èmi ò ní patience olówó Èkó. Ẹ tú, ṣebí screen mi mò ń lò, ẹ tú. Tẹ́ bá lè tú, ẹ jábọ́, ẹ jọ respectfully.
Ẹjọ, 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 madam, madam, ẹjọ.
Ok, ó ní aṣọ ó ní aṣọ kalẹ̀ fún yín.
Ẹgbẹ́ lọ́wọ́ ẹbí ẹni sọ̀rọ̀ man Man tó.
Ó ní aṣọ kalẹ̀ fún yín ẹ láti dáadáa kúta ẹ lájẹ kẹ páyọ Ọlọ́run ọba aṣọ àlùfáà kalẹ̀ fún yín, kí lẹ fẹ́ fàjẹ́ bí níbẹ̀?
Èdè wo lọ ní, èdè wo lọ sọ sí ẹ lọ mi mọ mo ti máa sọ èdè wo?
Ní èdè Lárúbáwá, ẹ léèdè Lárúbáwá.
So ẹ̀hún, ṣé ọmọ Lárúbáwá ni?
Ok.
Ṣé ọmọ Lárúbáwá lẹ́yìn?
Ọmọ Yorùbá ni mí. Náà
So báwo ni Islam ṣe wá kàn yín? Báwo ni Islam ṣe kàn yín pẹ̀lú nǹkan tá a lásọ ń bíbá?
Ẹ èmi ò bá èmi ìtẹ́ mi sọ, èmi ò bá yín sọ̀rọ̀ Islam, no Islam. Ìgbà tí mo wọlé
No, ẹ máa gbọ́, Islam làwa ń sọ ń bí, la fi ń sọ fún yín pé ẹ máa gbọ́, Islam kò sí fáwọn ọmọ Yorùbá, àwọn Lárúbáwá nìkan Islam wà.
ẹ ẹ ara ẹ náà ni ẹ sọ fún mi wípé ẹ sọ fún, ok, a sọ̀rọ̀ Islam, èmi wá sọ fún yín pé ok o, ẹ̀sìn wo la fẹ́ ká máa ṣe? Ẹ ní ẹ̀sìn tá a bá nílé wa. Mo ní nǹkan
Ṣé ẹ máa gbọ́, ṣé kí ẹni sùúrù, òkè ẹni sùúrù, ẹ máa gbọ́, ẹ nílò láti ṣe ẹ̀sìn kankan, ẹ máa gbọ́, ẹ nílò ẹ̀sìn kankan, ẹ kàn máa ṣe àṣà àti ṣe yín, ẹ máa ṣiṣẹ́, ẹ tẹ̀lé òfin ìlú, ẹjọ́ ọmọlúwàbí, ó ti tán. Kí lẹ fẹ́ fi ẹ̀sìn ṣe?
Ok, ẹ má bínú, ok, ẹ má Kí ni?
Ṣe fẹ́ gba owó bẹ ṣe ń ṣẹ̀sìn?
Ok, ẹ má bínú, ẹ má bínú sà. Ok, ṣé ok, mo ṣe understand ni. Ok, àṣà àti ṣe yẹn ó túmọ̀ sí ká máa wípé ká má ṣe anything, ṣé ká máa jẹun, ká máa tẹ̀lé òfin ìlú, ká máa ṣe dáadáa, ṣé ìtumọ̀ ẹ̀ ní àṣà àti ṣe? Ẹ̀gbọ́n mi ò gbọ́ Yorùbá dáadáa.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tó bá ẹ máa gbọ́, tó bá yẹ pé ibi tẹ́ tú sí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ṣẹ̀gẹ́ só ti yé yín?
Ẹ̀hẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, ẹsẹ̀ wá sọ ọ̀rọ̀ tẹ́ kan fi gbá yẹn ló fẹ́ di tèmi àti níta fẹ́ máa wojú ara wa.
Ẹ ṣe. Èwo ni mo fi join?
Nígbà tó yẹ kẹ́ ṣàlàyé fún wa nígbà tẹ́ no nígbà tẹ́ di ọdún ṣàlàyé fún wa báyìí wípé ìtí ń jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí program, gbogbo ẹ̀yin èèyàn wa náà tẹ́ gbọ́ mi, ìtí wọ́n jó yẹ wá bì nípa àṣà.
Èwo ni mo fi join? So tí bí a kò tí ì yé yín délé àbòyé yín délé, mi ò mọ̀. So ara àṣà àti ṣe, ẹ jẹ́ n sọ fún yín, ní gbogbo ilẹ̀ ni wọ́n ti ní àṣà àti ṣe wọn. Nílùú Saudi, àṣà àti ṣe wọn ni kí wọ́n máa yí òkúta ká, kí wọ́n pa ẹ̀jẹ̀, kí wọ́n fi pa òkúta yẹn, káwọn èèyàn máa fẹnu la. Àṣà àti ṣe wọn ni. Àṣà àti ṣe wọn ni kí wọ́n wọ jàlámíà, àṣà àti ṣe wọn ni. Àṣà àti ṣe wọn ni kí wọ́n jẹ́ Kábírù, Mọ̀rúfù, Sharafadin, Imran, ara àṣà àti ṣe wọn ni. Ṣé ń dé? So lára àṣà àti ṣe wọn náà ni kí wọ́n lọ sọ òkò, ṣẹ́gẹ̀ sọ̀kò fásitì ní, àṣà àti ṣe wọn ni. Ara àṣà àti ṣe wọn ni kí wọ́n sàṣàfà àti mọ́rúwá, ara àṣà àti ṣe wọn ni. Ara àṣà àti ṣe Lárúbáwá ni kí wọ́n mu omi sẹ̀mísẹ́mí tí Islam tó dé, àṣà àti ṣe wọn ni. Àṣà àti ṣe ilẹ̀ Yorùbá ni ilé tó bá ti ń gbé eégún, kẹ́ ẹ gbé eégún, àṣà àti ṣe yín ni. Ibi tó ti ń ṣe orò, kẹ́ ẹ ṣe orò, àṣà ìdílé yín. Ibi tí wọ́n ti ń ṣe, tí wọ́n bá fẹ́ kó mọ jáde, tí wọ́n máa ń ṣe orò ìdílé, àṣà àti ṣe wa nílẹ̀ Yorùbá. Ṣẹ́ǹdé ká jẹ́ orúkọ wa, orúkọ Yorùbá wa, àṣà àti ṣe ni. Ká múra ìmúra Yorùbá, ká gẹ́ fìlà wa, ara àṣà àti ṣe wa ni. Ṣé ó ń yé yín báyẹn? Gbogbo nǹkan tó bá ti ń ṣe nílùú
Ẹ jẹ́ kó máa lọ gbọ́ ní comment section. I don't trust this guy. Ẹ jẹ́ kó bọ́lẹ̀.
Gbogbo nǹkan tó bá ti ń ṣe ní Ẹ mo mọ̀, jẹ́ n sọ díẹ̀ fún un. Gbogbo nǹkan tó bá ti ń ṣe nílẹ̀ wa nípìnlẹ̀, àṣà àti ṣe wa ni. Tí ó bá yé yín, mo bí mo ti jẹ́ kó yé yín báyẹn, ká kọ́ la. Ṣó yé yín báyẹn? Àṣà àti ṣe wa ni. So nǹkan táwọn sọ fún yín ni pé gbogbo ẹ̀yà, gbogbo òlu ló ní àṣà àti ṣe. Àmọ́ nísìn ẹ̀yin tẹ́
Okay, dàpọ̀ olówó Èkó, wọ́n ní phone call. Okay.
Ẹ dákun, ẹ bá drop man yìí sẹ, ẹ jọ, ẹ jọ.
So mi wọn report tó bá ń report àmàrí ẹ̀yin tẹ́ wá lẹ, ẹ wá ń ṣe Islam, ẹ wá sọ gbogbo orúkọ Yorùbá lẹ̀, gbogbo nǹkan Yorùbá ti jùlẹ̀, ẹ wá ń lo ti Lárúbáwá. Quran ti sọra ẹ̀, ó lóun sọlẹ̀ ní èdè Lárúbáwá fún àwọn Arab. Kí ló kàn àwọn ọmọ Yorùbá tí yóò pònú mi bá máa wá nù wọn á ní gbogbo ayé ni. Tá bá lọ gbé tẹ̀síìrì jáde pé ó ń sọ àwọn ará Mẹ́kà ló ń bá wí, wọn á máa ké. Ó lè lóun ọ̀gbà tẹ̀síìrì, lóun ọ̀gbà dis.
Ṣe get? So aláwa ìfilẹ̀, ẹ jẹ́ à move on, let's go.
Thank you. Ẹ má bínú, èmi mo gbé triple A wọlé, mo fẹ́ fún wọn ní round two ni wọ́n wá fún round two, so mi mo gbé wọn. Yes, go ahead, sir. Yeah.
Aláwife, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀? Because tí n bá ní jẹ́ kí sọ̀rọ̀ lókè nbí, inú máa bí mi, mo lè sọ̀rọ̀ tó ẹ yẹ kí n tè bọ́lẹ̀.
Yes, sir. Yes, sir.
Olówó Èkó, aláwife pẹ̀lú bàbá Ètòláyé, kí ìkẹ́ àti ọlà kó máa bá gbogbo yín, kí ìjọba àti ms bàbá. Tẹ bá wò dáadáa, ó yẹ ká máa pity àwọn tó ń ṣe ẹ̀sìn Islam. Ó yẹ kí èèyàn máa pity wọn, torí wípé tẹ bá ẹni tí wọ́n ní kó kọjú sókúta lẹ́ẹ̀márùn ní ojúmọ́, tí ò dẹ̀ béèrè pé kí ni ìdí tí màá fi kọjú sí ìlú kan tí ò ń ṣe ìlú mi, tí ò béèrè ìdí yẹn. Ẹni tó ní kó pa orúkọ tí bàbá tiẹ̀ tó ń jẹ́ dà, kó pa sórúkọ míì tó lòun wẹ̀wọ́ ń ká, tí ò béèrè ìdí. Ìkan wá sọ́nù wọn ní pé ìmọ̀ ló làdí ní ọgbọ́n orí ògbé. Tí kò bá sọ́gbọ́n orí, ṣó lè rí fóònù tó fi ń ṣe TikTok, ṣó lè rí lò? Tí ò bá sọ́gbọ́n orí, tèrò bá pọ̀, ṣó lè rí microphone kó fi lò ó? So in my own sense, tí n bá ti ń gbọ́ tó bá ń sọ̀rọ̀ lókè bí, mo máa ń káàánú wọn ni. Ó dàbí ẹni tó yẹ pé kò sí ọpọlọ rárá nínú skull ẹ̀, jẹ́ pé gbogbo ọ̀tẹ́ ń sọ fún un kò understand. Bí ẹni tó ti ẹ mọ̀ kí ẹni tó bá ya wèrè tí ò tí wà tí ò tí bọ̀ sípò tán, àwọn ọ̀rọ̀ yẹn kò ní jọra wọn. So sometimes, ok, ẹ sọ fẹ́ nìkan lẹ́ẹ̀kan pé wọ́n bẹ̀rù sùn, ó wá wo ẹrú ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò ń ṣe ènìyàn, ó dẹ̀ agree pẹ̀lú ẹ̀ pé ó right, pé ẹni tó lẹ́rú ló lẹ́rù. So èmi máa ń pity wọn ni. Ẹ wo, ẹ máa bá ṣe yín lọ, ẹ Olódùmarè á máa ràn yín lọ́wọ́. Secondary school ni mo wà tí mo ti change orúkọ mi. Moruf ló pè mí, mo dẹ̀ change orúkọ ẹ̀ kó nìkan tó jẹ́ Moruf secondary school, torí pé fúnra mi mo jókòó, mo analyse gbogbo nǹkan tí à ń ṣe, ṣó right àbí kò right. Mo dẹ̀ rí pé kò right rárá. Mo kà á fúnra mi, mo dẹ̀ rí pé nǹkan tó kọ sínú kínní, including Bible, mo ka gbogbo ẹ̀. Ẹ tó jẹ́ ẹ tó dá èèyàn kò lè máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí. Ẹ tó dá èèyàn wá sọ pé kí n jáde, kí n mọ́ ọmọ mi lọ sí bus stop, kó bá mi sọ̀kò pa, so possible ni? So sometimes tẹ bá bá wọn sọ̀rọ̀, èmi máa ń pity wọn ni. Odò àgbèwà kò ní gbọ́dàlẹ̀. Ẹ ṣe.
Jọjá fún CNN Yorùbá ní chance láti sọ̀rọ̀, wọ́n ti ń dúró.
Okay, ok, ẹjọ́ ìpọ́jú mo fẹ́ sọ ni pé ṣebí ó pera ẹ̀ lọ́mọ Yorùbá, ó ní kí là ń ṣe. Ókè, tó bá mọ nǹkan tí à ń ṣe, èdè wo ló gbọ́jú tó gbọ́ tó gbọ́jú gbọ́ tó gbọ́jú mọ̀ lọ́dọ̀ bàbá àbí ìyá ẹ̀ tó ń sọ fún un? Ṣé ó sanwó fún bàbá àti ìyá ẹ̀ tó fi mọ èdè yẹn? Tó bá ní pé wọ́n sanwó fún ìyá àti bàbá ẹ̀ ni, that means pé a jẹ́ pé àní àṣà àti ìṣe nìyẹn. Òun tó lọ ń fi owó kó lọ, owó tó lọ fi lọ sí school mọ́ṣáláṣí, tó lọ sanwó fún àwọn àfáà, tó sanwó fún imam kan máa kọ́ òun ní èdè, ó ti mọ̀ pé òun ti kọjá ààyè nìyẹn, ó ti bọ́ sí èdè àṣà aláṣà. So a kì í sanwó fún ẹni tó ní àṣà
Network yín o, the network is bad.
àti ìṣe ẹ̀. Kò ṣe é sanwó fún mi, sanwó fún àbínibí àbí òbí tó ti ń pọ́n tán fi rí àti ìyá yìí tó ọmọ tó kọjá ìrí wọn tó bá sọ pé kọ́ èdè. Hello, hello.
Gbọ́n yín.
Ok, so nǹkan mo fẹ́ kọ́kọ́ ẹbí lọ́wọ́ ni pé tó bá jẹ́ pé ó fi owó kọ́ èdè Yorùbá ni, á jẹ́ pé kì í ṣe Yorùbá ni, kì í ṣe ọmọ Yorùbá ni. But nítorí pé tó fowó kọ́ èdè Yorùbá, tó jẹ́ pé bó ṣe ń jẹun, bó ṣe ń mu, tó gbọ́ lẹ́nu ìyá ẹ̀, bó ṣe ń wọṣọ, bó ṣe ń rìn, tó gbọ́ èdè lẹ́nu ìyá ẹ̀, tó jẹ́ pé nǹkan tó ń bímọ láì fi owó kọ́, á jẹ́ pé original ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ tó á jẹ́ pé ó sọ pé òun fowó kọ́ ni, á jẹ́ pé ọmọ Fúlàní ni. So ó lọ yá èdè lédè ni, èdè tó lò yẹn, èdè tó máa padà ó ti kó nínú èdè tiẹ̀, ibi tí àwọn òbí ẹ̀ fi sí, ìyànà tí àwọn ancestors tó fi sí, tó jẹ́ pé wọ́n bímọ tó ti kó mbẹ̀ àti àmọ́ apọ́n kiri ni. Ó jẹ́ kó máa tọrọ jẹ, tó máa tọrọ mu kiri, ó ló jẹ́ kí aṣọ wọn pé méjì. So téèyàn bá ti padà sórí ìsun ẹ̀, tó sọ èdè tí wọ́n bímọ, tí yóò fowó kọ, automatically kan tó bá ti ṣe lórílẹ̀ yẹn, a máa júṣe fún. So òun tó béèrè pé kí ni káwa máa ṣe yẹn, tó bá lè pa sórí ìsun yẹn, a máa tọrọ jẹ kiri ni. Lọ́dọ̀ tó bá ṣe àṣìṣe gbòòrò lámọ̀ pé ilé bàbá òun tó lọ, so kó máa wá ilé bàbá ẹ̀ kiri, kò tí ì mọ ibi tó sùn bàbá ẹ̀ ti jáde wá. So kó máa lọ sí Mẹ́kà, kó lọ sí ìlú tó bá wù ú, kó lọ máa wé kéde, kó máa sanwó kiri, ayé pé bẹ̀rẹ̀ orísun ẹ̀ ló dẹ̀ máa pa. So bó ṣe jẹ́ ènìyàn, mo ní kí n sọ fún yín yẹn pé ẹ máa gbé lọ́wọ́ ẹ̀ tí tó fowó kọ́ èdè Yorùbá. Tó bá ti ní òfowó kọ́ èdè Yorùbá, automatically ìṣe ẹ nìyẹn, ibi tó lọ ń dá ẹ sí nìyẹn. Kọ́kọ́ ní kó máa ṣe ń bẹ̀ tí ewé tó ń wà ń bẹ̀ tó bá ti ń pè lórúkọ, tó dẹ̀ ń jẹ̀fọ́, tó ń jẹ gbogbo ẹ̀, automatically nǹkan tó ń ṣe ní ìlú tiẹ̀ nìyẹn. So má lọ fi owó kọ́ èdè elédè, kì í ṣèdè tiẹ̀ nìyẹn. Tó bá ti ń ṣe lórí ilẹ̀ ẹ̀, kó máa bá wọn ṣe. So bóyá jẹ́ nìyẹn, mo ní kí n ṣàlàyé fún yín, fi kún ọ̀rọ̀ yẹn, bóyá jẹ́ nìyẹn.
Thank you, sir. Thank you very much. Okay, now, ṣé olówó Èkó ṣé
Allah wife, ẹ jọ kí lẹ fẹ́ engage olódo yìí fún ṣe ní nǹkan like what time ní so mi mọ̀ bí ẹni lẹ fẹ́ bá sọ.
To be honest, mo ti èmi àti èmi Èmi àti Razan ti fún ní threesome earlier, àlámọ́wọ́ ò ní completely. Ó wá justify yeah, ó wá justify kọ́ máa nà ìyàwó wọn.
Ẹ̀wọ̀n náà mi sọ pé kò what time yín like
So àwa bí
Ẹ jọ, ẹ drop mi, ẹ jọ, ẹ jọ, ẹ drop mi, ẹ jọ.
Yeah. So mi ìmọ̀ nǹkan tó fẹ́ sọ, bóyá wọ́n kàn fẹ́ sọ one thing or two ni mi lè engage wọn because ah see on the same level.
So because ya kò àwọn tó bá jẹ́ big náà lọ́dọ̀ wa tí wọ́n ṣẹ̀ dé ló yẹ kó máa engage ẹ̀, kó mọ́ ọkàn ṣẹ̀dí ẹ̀ tó kàn máa ń gaslight, máa pariwo ni. Ẹ ṣe.
Triple A, ṣe fẹ́ sọ nǹkan kan àbí mi mọ̀ ẹ lè unmute kẹ́ sọ̀rọ̀, èmi ò ní engage, máa kọ́ listen to you.
Okay, ẹ ṣeun gan. Thanks for the opportunity once again. Yes, if I noticed that àwọn kan sọ wípé maybe mo were restless about it. Yes, I'm restless because I believe there are so many things that are wrong. Things sọ nípa Islam tẹ́ understand. So, and because I wà ní holiday, so I believe, yes, I have this time. Whatever tó ló tí èèyàn náà bá lè ṣe láti give the right knowledge about àwọn verses the Quran ten.
Pẹ́ lọ́mọ. So ẹ mọ̀ pé nínú hadith Sahih al-Bukhari 5134, narrated by Aisha, your own mama herself, ó ní pé Anobi fẹ́ òun at the age of 6, ó dẹ̀ bá ṣe àjọṣepọ̀ at the age of 9.
Bẹ́ẹ̀.
Can you please justify to 500 people why it is okay or why we should accept that a 54-year-old man that slept with a 9-year-old is the perfect example to follow? Thank you, sir. Please make it make it solid, okay?
Thank you. Thank you. Yes, thank you so much. For 90 year, 90, 55-year-old to marry a 9-year-old girl, there was nothing wrong about it. Ní àsìkò ìgbà tó ṣẹlẹ̀, lásìkò ìgbà tí wọ́n practice ẹ̀ yẹn, kò sí nǹkan kan tó wrong nípa ẹ̀. How do you know that kò sí nǹkan tó wrong nípa ẹ̀? The Prophet married Aisha when she was 6. Tó bá jẹ́ pé orúkọ tí ẹ̀ ń pè ànábì ló jẹ́ ni, 6 yẹn, kí ló dé tí ò bá alájọṣepọ̀ ní 6 yẹn? Why did he wait until she was 9? That question No, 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 ẹ jẹ́ kí mi dáhùn because èmi mo ṣe ń dáhùn.
I can show you why he waited. I can show you why he waited. He waited. Ẹni sùúrù, ẹni sùúrù. He waited because Ẹni sùúrù. He my answer. He waited because Aisha was so small and skinny. And he had it pé mommy and feed any cucumber at the dates. Kó fatten it up ni. That's the only reason why he waited.
No, that was when she was sick.
Triple A, triple A, triple A, triple A.
No, that was when she was sick.
Ẹni sùúrù.
No, I know that hadith. That was when she was sick.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Is a 9-year-old a child or an adult? Ẹ jẹ́ confirm here first.
Okay. 9-year-old may be a child and may not be a child.
Ah.
Yes. Ní era tá à ń sọ̀rọ̀, I'm not talking about now, our era now. I'm talking about, ṣé mo wí pé n tẹ́ gbọ́dọ̀ máa fi sí context every time you are talking now about Muhammad ni wípé you don't use the lenses say century to judge the centuries tó ti lọ in the past. That is where the mistake is coming from.
No, no.
Ẹ má fi lens.
Mistake tẹ́yìn ṣe, ẹni sùúrù sir, ẹ jẹ́ correct yín. Let me correct you something you don't know about Islam. Now, you need to understand that Islam is for all times. Kò ní expiry date. Anything that Allah subhanahu wa ta'ala has made haram 1,400 years ago is haram today. Anything that Allah subhanahu wa ta'ala has made halal, let me finish, halal is halal today. Secondly, you guys describe Muhammad. You said it is the best example for all humanity, which includes 2025 hour.
Bẹ́ẹ̀ni.
So, Emma, for many presentism argument yẹn kò lè ṣiṣẹ́ because if the Quran, any suru, any suru, any suru, can if the Quran, any suru, any you will Triple A, please don't start with me because my blasting, you've been naughty all evening.
Bẹ́ẹ̀ni. No, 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 no. What I'm saying is different. Ẹ jẹ́ kí n explain what I meant by that.
I will blast only when you come up me exactly.
Why? Ẹ ti Yes.
Okay. Now, secondly, mo bí yín, mo ní a 9-year-old, because èmi ní ọmọdé nílé, ó máa tó pé 7 next year.
Including this time.
Yeah? A 9-year-old, is it an adult or a child?
Let me now, èmi ṣe bí mo explain it lọ ni, and then you bought in, you caught me, you didn't allow me to finish. So mo ń build a statement mi lọ wípé what happened in centuries 1,500 years ago, ojú ẹ̀kọ́ lẹ máa ma fi wo what is happening now. So now let me answer the question directly. A 9-year-old could be a child and a 9-year-old could be in the state of puberty. What is now
No, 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 Nǹkan tí mo bí yín kọ́ ni ẹ̀mí bí yín chance.
Let me
If you don't answer it, you're going to be dropped like a bad habit. Now, Triple A, a 9-year-old, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, child or an adult? It can be both.
Tó bá ti bẹ̀rẹ̀ sí ní menstruate, she's no more a child as far as Sharia is concerned.
Mi sọ̀rọ̀ Sharia. That's not my mo mọ̀ pé Sharia ní kẹ́ máa dó ọmọdé, no problem.
What Muhammad did was based on Sharia now.
Mi sọ̀rọ̀ Sharia, please. Triple A, your last chance to answer the question.
No. What Muhammad did then was based on Sharia.
This is your last chance.
So I'm using Sharia to answer you. You're asking what he did.
Don't use Sharia to answer me. Àti lọ sọ́dọ̀ Sharia nísìn. I'm asking you generally.
Okay.
Ẹ jọ̀ọ́, Mr. Akoraye, is a 9-year-old child or an adult? Ẹ jọ̀ọ́, ẹ bá mi answer. Everybody on the panel.
It depends on the lenses you are using.
Mo fẹ́ bi yín. No, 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 no.
No, no.
Mr. Akoraye, ẹ jọ̀ọ́, ẹ má bínú sir. A 9-year-old child or adult?
She's a child.
Thank you. Queen Obatala, ẹ jọ̀ọ́ mama. A 9-year-old is a triple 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 triple.
Please define that child. No.
Mi bá yín sọ̀rọ̀ nísìn. Mi Queen Obatala, mi mọ̀ bóyá wà ń bẹ ètò láyé, everybody ẹ bá wa dá sí. A 9-year-old, is it a child or an adult?
Allah please, I would like to ask him few questions outside the Quran and everything, please.
Kéré ṣì ni ọmọ kékeré.
Wèrè wèrè nìkan ló máa pọ̀ ọmọ ọdún 9 ní lẹ́yìn lágbàlagbà náà.
No, 'cause àgbàlagbà kọ́ là ń sọ. Puberty là ń sọ. Ṣó ti lè ṣó ti lè absorb
Sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Apparently, ẹjọ ẹjọ, ẹ má bínú.
Ẹ jẹ́ kí aláwa nìkan bẹ́ẹ̀ ní sọ̀rọ̀.
kékeré sọmọ là ń sọ o.
Mi ìfẹ́ aláwa ìgbọ́n ló fẹ́ ní time. Mi ìfẹ́ kéèyàn kan bá sọ̀rọ̀ mọ́ gan ṣẹ́gẹ̀t ẹ yẹ ká.
Mr. Triple A, ẹ ń rẹ́rìn, but ẹ mọ̀ pé people like you, ó yẹ kó check computer yín àti hard drive yín. Honestly, if I had access to the FBI, there are some men I need láti check nǹkan tó ń ṣe lórí fóònù wọn.
You are insulting me now.
Yes, because you are a PDF apologist. Àwọn apologist, àwọn grape, àwọn PDF. Òyìnbó máa ń pè ní pedo. Mi ìfẹ́ sọ gbogbo ọ̀rọ̀ yẹn because of TikTok. Pedo something. Yeah? You are an apologist for child grape. Now I'm going to ask you for the very last time. A 9-year-old, is it a child or is it an adult?
Do you want answer? Why don't you give space for an answer?
Larry Wamakaba, next please. I'm not going to waste my fucking energy.
Ẹjọ, ẹjọ, ẹjọ.
You don't have.
Wọ́n ní ẹjọ, àfáà yìí sọ̀rọ̀ kan, àfáà yìí sọ̀rọ̀ kan, ẹjọ gbogbo ilé, àfáà yìí sọ̀rọ̀ kan.
Go suck your mom in the comment section.
Àfáà yìí ní sẹ̀ríà sọ pé tóbìnrin bá ti ń ṣe menstruation, ó lè lọ ilé ọkọ. Mo wá béèrè lọ́wọ́ íńtánẹ́ẹ̀tì pé equivalent to ọmọ lè ṣe first menstruation like what age? Ó ní 8 sí 11 years.
Sir, that's true.
Ok, ọmọ 8 to 11 years. So sẹ̀ríà gbà kí ọmọ 8 to 11 years lọ sílé ọkọ, àbí àwo perspective oníṣẹ̀ríà gbà pé tí ọmọ bá ti lè ṣe menstruation, ó lè lọ ilé ọkọ. So ọmọ 8 to 11 years lè ṣe, ó lè lọ ilé ọkọ, àbí kí ni wọ́n ń gbìyànjú àti sọ́ọ̀sì? Ah.
That's why tí mo pè ní PDF apologist, because when a grown man, and this man said he's a married man and he has children, when a father cannot distinguish, if honestly, tó bá jẹ́ mi ìyàwó ẹ̀ ni, if I was his wife and we have a daughter, I would be very, very suspicious, because if you as a father cannot distinguish who is a child and who is an adult, then your children are not safe. Èmi ò lè fọmọ́lẹ̀ fọkùnrin bẹ́ẹ̀ yẹn, especially ọmọbìnrin. Never that.
Mo fẹ́ ẹjọ́, mo fẹ́ sábẹ́ question kan ni.
Ẹ jọ.
Time tí ànábì yẹ tán ló fẹ́ ọmọ ọdún 9 yẹ, ìjà àkọsílẹ̀ wa time yẹ pé time tí ànábì fẹ́ lómi fẹ́ ní time yẹ, àbánábì nìkan ló fẹ́?
Question you mean, understand?
Time tí ànábì fẹ́ 9 years old girl yẹ ní time ànábì yẹn, sẹ́lómi tún bá fẹ́ ní time yẹ tó yẹ pé àbó nìkan ló wà lákòóso pé ó fẹ́ ní 9 years báyẹn?
Ok, pé sẹ́lómi náà tún fẹ́ ọmọdé, kò sẹ́lómi tó fẹ́ ọmọdé.
Ní time yẹn before ànábì.
No, no, I want, no, we have one Sahaba. Olówó Èkó, ma get in reference. We have one of the Sahabas. Ó fẹ́ ìjọ tó bí ọmọ yẹn ló marry ọmọ yẹn. Mi mọ̀gbà tó dó o, but ìjọ tó bí ọmọ yẹn ló marry ọmọ yẹn.
No, ṣe question mi ni pé before ànábì àbílá ebi ẹni yẹn fẹ́ lẹ́yìn after tànábì.
Ẹ bọ̀ yìí tèmi tiẹ̀ fẹ́ sọ lélẹ̀, ìgbà tí ẹ máa gbọ́, ìgbà táwọn ẹ máa gbọ́ ẹni ìgbà táwọn sábẹ́ Muhammadu fẹ́ fẹ́ ọmọ ẹ̀, ó lọ́mọ òun kéré so.
Ànábì lọ́kọ́ dán wò, àwọn kan anybody ò dán wò before ṣáájú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dábì kọ́ mọ̀ pé kò sínú pé láyé ìgbà yẹn tó sọ pé wọ́n ṣe jẹ́ kó wọ́n ṣe láyé ìgbà yẹn di ànábì gangan ló gbé jáde nìyẹn. Then ní tó fẹ́ máa pù pé ayé ìgbà yẹn wọ́n lè fọmọdún 9, dábì ànábì ló bẹ̀rẹ̀, orí ẹ̀ ló ti bẹ̀rẹ̀ gangan. Àwọn tí ànábì tán tó jẹ́gbọ́n ẹ̀ tán, àwọn tó bí, àwọn tó gbọ́njú mọ̀, so àwọn yẹn ò dán nǹkan báyẹn wò lójú ànábì. So orí ànábì ní kíni ẹ̀dìbẹ̀ dábì pé òun gangan lèèyàn burúkú, because òun gangan ló bẹ̀rẹ̀, ló lé foundation yẹn sílẹ̀. Ó mú fún mi pé tápọ̀ orí ẹ̀ ló ti bẹ̀rẹ̀, tí èpò bóyá tó náà dé bá pé àwọn bàbẹ́ àbáwọn ìyá àbáwọn ẹgbẹ́ wọn ti ṣe nǹkan báyẹn tẹ́lẹ̀, ló lè náà lè ní point pé ayé ìgbà yẹn o kò wọ́n ṣe kíní kan táwọn tó wà wájú ò bá fi lè dán wò, tẹ́pọ̀ ló bẹ̀rẹ̀, òun gangan lèèyàn burúkú tó mo wá sókè fún gan nìyẹn.
Thank you. Ẹ jọ̀ọ́, ká tó proceed. Ẹ jọ̀ọ́, Mr. Akoraye, ẹ jọ̀ọ́, ẹ má bínú, after this, ẹ lè sọ̀rọ̀. Now, this is the ruling according to Sharia. Ẹ máa gbọ́ o. This is Islam for you.
Ìtàn nípa ètò ṣẹ̀ríà la fẹ́ sọ yìí o.
Ẹ̀hẹ́n, mo lè mú Shafi, mo lè mú Maliki, mo lè mú Hanbali, mo lè mú gbogbo wọn wá, no problem. Now, only marrying a young girl before she reaches the age of adolescence is permitted in Sharia.
Wọ́n ní nínú ṣẹ̀ríà, kí wọ́n fi ọmọ kékeré píníṣín tí kò tíì mọ̀ nípa, kò tiẹ̀ tí ì mọ obìnrin, kò ì mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, wọ́n ní àyè gbà nínú ṣẹ̀ríà.
Indeed, it was narrated that there was a scholarly consensus on this point.
Lóòótọ́, wọ́n ní àwọn tó jẹ́ àwọn àgbà wọn nínú Ìsìláàmù náà, àjọmọ̀ gbogbo wọn ni wọ́n bóńtẹ̀.
In this, Allah says in this verse, that's Surah Al Talaq, ayah number 4. Yeah. Only,
Allah wípé nínú súra Talak pé
and those of your women who have passed the age of monthly courses,
fún àwọn obìnrin tí wọ́n ti kọjá torí ọjọ́ orí tí wọ́n ṣe nǹkan oṣù mọ́,
for them the iddah is 3 months.
Tẹ́ ẹ bá fẹ́ kọ̀ wọ́n, àsìkò àti dúró fún wọn, oṣù yẹn jẹ́ oṣù 3.
And for those who have no courses, i.e., they are still immature,
Fún àwọn ọmọ píníṣín, àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ oṣù 6 tí wọn ò tí ì mọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì náà, oṣù 3 tẹ́ ẹ bá fẹ́ kọ̀ wọ́n.
In this verse, we see that Allah has made the iddah
Nínú àyà yìí, wọ́n rí i pé Allah náà tún ṣe ètò ìkọnisílẹ̀ tẹ́ ẹ bá fẹ́ kọ́ wọn, ọmọ tẹ́ ẹ fẹ́, ọmọ ọdún 3, ọmọ ọdún 1, ọmọ ọdún 2.
In the case of divorce of a girl who does not have periods.
Ìyẹn tẹ́ ẹ bá fẹ́ kọ ọmọ tí ò tí ì máa ṣe nǹkan oṣù, tẹ́ fẹ́ kọ̀ wọ́n bí ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3. Ms yẹn kọ́ ní kẹ́ gbé òun ẹni yẹn kọ orúkọ ẹ̀ pẹ̀lú Lárúbáwá báyìí.
Because she because
Ẹ kó send request now, private account
Okay.
Private account wa, mo ń gbọ́, ó
wà.
Okay.
yá.
Because she is young and has not yet reached puberty.
Wọ́n nítorí ọmọ yẹn kéré, kò tí ì tó ẹni tó ń ṣe nǹkan oṣù àbẹ́ni tó lè lọ́kọ, ọmọ píníṣín ni.
This clearly indicates that Allah has made this a valid marriage.
Allah ti ṣe é lẹ́tọ̀ọ́ fún àwọn Muslim pé wọ́n lè fẹ́ ọmọ kókó, ọmọ ọjọ́ 1, ọmọ oṣù 2, ọmọ oṣù 3, ayé wọn ti bàjẹ́.
Ma stop on there because Hadith Aisha long quote Sherry reason one. The reason as to why you're allowed to marry prepubescent in Islam is because of Muhammad. Muhammad did it with Aisha, and this is the sunnah of Rasulullah sallallahu alaihi wasallam. Allahu Akbar.
Ìtẹ́ fi lè máa fẹ́ àwọn ọmọ ọdún 1, ọmọ oṣù 2, torí pé Muhammadu bàbá Fatima aláyébàjẹ́ lórí burúkú ó ṣe é. Ìdí yẹn náà lè fi lè máa ṣe ẹ̀yin Muslim, àwọn aláìlójútì.
And nonsense that fẹ́ respect nìyí. This is the nonsense. This is the trash you want to bring into other people's land and you demand respect for it. A religion don't allow àwọn àgbàlagbà ọkùnrin láti bọ́mọdé sùn. Where are the rights of women and young girls within your religion? This is some bullshit. It is absolutely disgusting. We reject it. We don't want it in our environment. Thank you very much. Mr. Akoraye Joele, have the floor for now.
Yeah, ẹ kalẹ́, ẹ kalẹ́ o, ẹ ìyá mi, ẹ kú ètò, bàbá olówó Èkó, MS bàbá. Ẹ bọ̀bọ̀ triple A yẹn, mo ti notice ẹ̀ látànù and I believe he's a learned person, bó tiẹ̀ jẹ́ pé nǹkan tó kà yẹn kò really hàn nínú nǹkan tí ó ń sọ jáde látẹnu.
Ms ẹ má dárúkọ ẹ̀ mọ́, ẹ lè lọ́mọ tó bọ́ lẹ́ǹsìn ẹjọ́.
Okay, sorry. So bọ̀bọ̀ yẹn, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni pé gbogbo nǹkan tó ń sọ látànà, ànábì bá òkú sùn, ó bá ọmọ kékeré sùn, ó bá ẹran sùn, ó ń bá màálù sùn, gbogbo nǹkan ló bá sùn, ó fẹ́ ẹni tí ò tó, ó fẹ́ ẹni tó dàgbà jù lọ, gbogbo nǹkan ló ṣe, ó dẹ̀ ń support kínní with a divine ideology. Do you believe the creator of the universe is the one supporting these actions of his? This guy tó ṣe sọ̀kalẹ̀ yẹn ni mò ń bí, ṣé ó believe pé ẹ tó dá yàtọ̀ ọ̀run, tó dá gbogbo wa, ló ń support gbogbo action yìí pé pa ẹni tó bá fi ẹ̀sìn orí burúkú yẹn sílẹ̀, pa anybody tó ìyá àti bàbá ẹ̀ ò bá ṣẹ̀sìn, ó lè pa wọ́n, ó lè fẹ́, ó lè lọ máa bá wọn sùn tó bá kó wọn lẹ́rú tán, ó lè dó ọmọ kékeré, I mean, ó lè dó ọmọ tí o bá bí tó sọ nǹkan orí ìyá ẹ̀. Ṣé ẹni tó dá yàtọ̀ ọ̀run ló ń sọ gbogbo, ló ń support gbogbo actions yẹn? Nǹkan tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn pé is it the creator of the universe tó dá everybody, tó dá gbogbo nǹkan láyé àtọ̀run ló ń support action yẹn?
Ẹ àkúráyè bẹ́yìn náà ṣe mọ̀ ẹ́ látànà, ẹ lè béèrè nǹkan lọ́wọ́ ẹrú ẹni bẹ́ẹ̀, ẹ lè bá sọ̀rọ̀. Aláwọ̀ ìtọ́ bá sọ̀rọ̀ ni kò yẹ kó fún ẹni báyìí ní chance bí báyìí mọ́.
Ká má fún audience mọ́.
What kind?
Is so retard, like ó sound so silly gan, ó gọ̀, gbogbo nǹkan tó kàn ń sọ, ó kàn ń sọ bí wèrè. So nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé ṣe rí chain tó fi di àwọn people yẹn, size by size ni chain yẹn, ó wè jura wọn lọ. So ó dàbí pé bí 100 kg Náà fi de wèrè léyìí. So me, any moment ẹni tí ò bá ti gbọ́, it's not by force. Just do the normal thing. That page tó ń lọ mú lánàá yẹn, ó dùn everybody. Just do the normal thing you have to do. Ẹni tí ò bá ti gbọ́, kó kórí burúkú ẹ̀ lọ. Chain tí ẹ̀ wúwo, chain bíi 50 kg to 100 kg náà fi di ọpọlọ ẹ̀. Báwo lèèyàn ṣe máa máa support gbogbo orí burúkú yẹn tó dẹ̀ ń sọ, ó dẹ̀ ń sọ with pride pé ẹ torí pé bọ́n ṣe ń ṣe ń gbà yẹn? It will amaze you pé ọmọ Muhammed tí ọ̀rẹ́ ẹ̀ fẹ́ fẹ́, ó dàgbà ju Aisha lọ. Muhammed decline wọn, Muhammed decline wọn. So báwo ni gbogbo nǹkan yìí, báwo ni ó ṣe wá ń support ẹ̀ pé ẹ ní creator of the universe ṣe ń support ẹ̀ pẹ̀lú tó bá ti ṣe lè, ó bá ẹrú sùn, ó gba wá yìí níbẹ̀, ó bá ilé sùn, ó gba wá yìí níbẹ̀, ó fẹ́ fẹ́ ìyàwó ọmọ ẹ̀ tó adopt, ó tún gba wá yìí níbẹ̀? And these are the things tí àwọn idiot yìí dẹ̀ máa wá sókè tán dẹ̀ máa máa argue. Ẹ wo, I don't even know what to say again because these people are so annoying.
Thank you, sir. Very well said. So, ẹ jọ̀ọ́, tẹ́ bá rí gbogbo àwọn àyà yìí, guys, please be taking a screenshot, be taking notes, learn and educate yourself. Islam is a dangerous cancer. It's an ideology. And when we have a cancer, we have to remove it straight from the source. You remove the tumor. And that's exactly what Islam is. Look at this well educated man come up on the panel. First of all, Mr. Akoraye, earlier, ìgbà tó wá, ó defend the wife beating in Quran chapter 4, verse 34. Mo wá bí mo ní gbogbo àwọn ọmọ tẹ́ nǹkan nílé kéwu. How do you teach a young boy that it is okay to beat his future wife? He couldn't answer. Now, on to dé òkè, on one sọ nonsense. Aisha, oh, kò do ní 6, ó do ní 9. Oh, wallahi, ká ní mo lè gbé ọwọ́ máa twist, I will twist his mouth because what he's saying is absolute nonsense. Dokudo.
Son of the Most High, ẹ lè gbóhùn sókè tẹ́ bá wà ń bẹ̀. Ṣé wà ń bẹ̀? Son of the Most High. Ẹ mọ̀ sẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣí máìkì wọn bí àwọn ọmọ.
Mo kí gbogbo ilé o.
Yà, ẹ kálẹ̀.
Yeah, ẹ máa yẹn gangan ni mo ní, mo kàn fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ because bí ṣe ń type kò, mo rí pé kò ka nǹkan yẹn ló jẹ́ kí n request pé kí n wá sókè. Ìyẹn tó bọ́lẹ̀ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ ọmọ 9 years, 8 years, 7 years, even kó jẹ́ 12 years, òbí wo ló lè gbà in its right senses láti jẹ́ kí ọmọ obìnrin kó tiẹ̀ máa tẹ̀lé ọkùnrin kiri at age of 12? Ká máa sọ pé ó fún ọ pé bí láti age of ẹ ó fẹ́ ní 6, ó bá sùn ní 9, as in kò human sense gan kò, as in it's not right. Ẹ wá torí pé nìkan ṣe and you are coming here láti sọ fún gbogbo wa ń sìn pé ká accept pé kíní yẹn wà okay. Òun lèmi fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ nígbà ṣé ó lè gba irú ẹ̀, because mo ti béèrè, ẹnìkan dẹ̀ ń sọ pé even gan bàbá ọmọ tó ń sọ yìí kò fọwọ́ sí marriage yẹn according to Quran àbí kíní kan tán ní pé wọ́n believe nínú ẹ̀. So òun lèmi fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ṣé òun lè gbà kí ẹnìkan ṣe bẹ́ẹ̀ fún ọmọ títí ẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn, but unfortunately ó ti bọ́lẹ̀ kó tó di pé mo wá sókè.
Ó ti Ó ti kóra ẹ lọ. Ẹ ṣé sà. Mátọ̀mí, ẹ lè gbóhùn sókè, ọ̀gbẹ́ni Mátọ̀mí.
Ẹ káalẹ́ o, a kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ Olúwa o, Èdùmàrè á san yín lẹ́san rere, ẹ ní ṣe lásán. Mo ti máa ń tẹ̀lé Tòyìn, ó ti ṣe díẹ̀. Àwa ò lẹ́sìn o, free thinker làwa. So gbogbo nǹkan tẹ̀ ń ṣe, mo rí pé ó ń la àwọn èèyàn lójú. Bẹ́ẹ̀ mi rẹ̀ ṣe máa ń gba kinní, mò ń gbà sórí fóònù, mo máa ń play ẹ̀ káàkiri ni. Èmi náà ti ń try láti jẹ́ káwọn èèyàn mọ nǹkan tó ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ gan ti change because kó tó di pé ẹ̀yin bẹ̀rẹ̀ náà, èmi ti ń ṣe àwọn nǹkan kan nípa, nítorí I was a Christian before, but I stopped going to church since 2018. Láti ìgbà yẹn lèmi ti ń wádìí àwọn ẹ̀sìn wọ̀nyí, but mo wá rí i pé àwọn ẹ̀ tẹ́ bá tẹ̀ sórí Google sìn, tẹ́ bá ní oldest religion, number 9 ní Christian wà, number 10 ní Islam wà. So àwọn first religion tó ti kọ́kọ́ wà tó jù wọ́n lọ, wọn ò sọ nípa Adam and Eve. Ìgbà tó dórí àwọn Judaism, àwọn náà sọ nípa Adam and Eve, àwọn náà gbé story yẹn wá. Ok, àwọn tó ti wá wà ṣáájú sí Judaism yẹn, kí ló dé tí àwọn ò ṣe sọ nípa Adam and Eve tó wá jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ dé? Because I believe àwọn yẹn ti wà ṣáájú, àwọn yẹn mọ̀ nípa ayé jù wọ́n lọ. Ìgbà tẹ́sìn tẹ́yìn wá dé ló wá sọ̀rọ̀ nípa Adam and Eve. Èmi kàn wá rí ìgbà tí mo ṣe dáadáa, mo wá rí pé ẹ̀sìn ó jẹ́ ideology àwọn kan láti jókòó láti wò pé, ah, nǹkan báyìí báyìí ló ṣe máa jẹ́ báyìí ní kínní, wọ́n dẹ̀ wá sọ di pàtàkì fún wa. Ṣùgbọ́n torí pàwọ́ ò lè jókòó ká wa náà ro làákàyè wa pé ṣé nǹkan wọ̀nyí ṣó tọ́, nítorí tá a bá wo Bible, ẹ má bínú o, tá a bá wo Bible Genesis 1, wọ́n ní ayé wà nínú òkùnkùn, wọ́n ní ẹ̀mí Ọlọ́run rá bàbà, ó wá yẹ, ó ní kí ìmọ́lẹ̀ wà. Wọ́n ní ìmọ́lẹ̀ dẹ̀ wà lọ́jọ́ àkọ́kọ́ yẹn, ìmọ́lẹ̀ yẹn wá tàn. Ọjọ́ kẹrin lọ́lọ́run dẹ̀ ṣẹ̀ṣẹ̀ dá òṣùpá, ìràwọ̀ àti òrùn tó ń fún wa ní ìmọ́lẹ̀.
So ń bo lọ́n ti rí mọ́lẹ̀ tó tàn lọ́jọ́ àkọ́kọ́ yẹn? Gbogbo àwọn mistake tó wà ń bẹ̀ nìyẹn.
Ẹ tẹ̀ máa ń sọ̀rọ̀ Yahweh ń bí ìjà rẹ̀, Yahweh tó lóun wà disappointed, Yahweh tó ń ronú tí Musa ti ń advice ẹ̀, Yahweh.
Ẹ mọ̀ mọ̀.
Yahweh.
Ebi inú ìwé wọn náà, inú ìwé Yahweh náà làwọn Muslim ti copy. Tẹ bá wò wọn báyìí, Bíbélì yẹn, wọn ní ó ti wà more than 600 years, wọ́n ti ń pín káàkiri. Àwọn Paul ti ń ṣe kinní kan káàkiri lọ Saudi, lọ gbà kan kí wọ́n tó bí ànábì. Ìgbà tó wá bí ànábì, ìtàn Bíbélì yẹn ló tún kọ tó lọ́lọ́run sọ kalẹ̀. Gbogbo nǹkan yẹn, mo rí pé àjókòó láti ro làákàyè wa. And tá a bá wá wo àwọn ìwé méjèèjì, àti Bible àti Quran, gbà tó ń gbé dé ìlú wa ń bì, kò lè dá, kò sí nǹkan tẹ lè kà ń bẹ̀ kẹ́ka sómi kẹ́ka sí kíní kórí máa fọ yín, kò lè wo orí fífọ́, kò lè wo inú rúnrun, kò sí nǹkan kan tó lè wò. But àwa ní ewé àti egbò bí káwọn ìwé méjèèjì tó dé, tó jẹ́ pé torí bá ń fọyàn, wọ́n mú ewé tó máa gbó fún ẹ, tó máa ní lọ mú, wàá mú, orí yẹn máa lọlẹ̀. Tínú bá ń rún, eléyìí tó máa mú tínú máa lọlẹ̀ wà. Gbogbo nǹkan yẹn la ti ń ṣe ń bí a ti mọ bá ṣe ń tọ́jú ara wa. Àwọn ara wa àwa gan ti ń wọ́ṣ àwọn ìwádìí oríṣiríṣi nǹkan. Bí ọmọ òdúró nínú èèyàn, á ní ewé àti egbò, á ní àwọn kankan tó máa ṣe tọmọ yẹn máa padà sípò. Ṣùgbọ́n Bíbélì àti Quran tó ń gbé wa yìí, kí wàá lọ́n lè ṣe? Wọn ò lè ṣe nǹkan kan. Ìjọba ọ̀run, á wá rí i pé ìjọba ọ̀run àtọ̀lùjọ́nà ẹ̀ náà kọ síbẹ̀ láti fi tan àwọn èèyàn. Nǹkan tó ń ṣiṣẹ́ fún wọn, wọ́n fẹ́ jẹ́ kó kọ̀ sílẹ̀, kó wá gba ilé tí ò ṣiṣẹ́, kó wá máa gbàdúrà àgbàfẹ́ kú. Nítorí kádàrá téèyàn gbé wáyé, ó wà lọ́wọ́ ẹ̀. Tó bá ti bí ẹ, tó bá ti ń dàgbà, owó ẹ̀ ló máa fi kọ kádàrá ẹ̀. Bó bá ṣe tẹpá mọ́ṣẹ́ sí, ibẹ̀ ló ipò tó máa bá rẹ nìyẹn, kádàrá ẹ̀ ló ń kọ. Ṣùgbọ́n ẹ̀sìn ó kàn wá, ó wá tàn wá. Ṣùgbọ́n mo rí pé most people tó bá ti wọnú page yín, tẹ bá ti ń tọ́ wọn sọ́nà, wọn ò fẹ́. Kò sí bí ẹlòmíì ṣe kàwé tó, bó ṣe wà learned tó, mọ everything tó, tó bá ti dọ̀rọ̀ wé, ó máa sharp gan, but ẹjọ́ di religion, gbogbo nǹkan tó ní lórí yẹn máa kúrò, ìwé yẹn ló máa wọ orí ẹ̀. So inú ìwé yẹn ló ti máa dá sùn, kò ní kúrò nínú ìwé yẹn. Ojú kan yẹn náà ló ti máa sọ̀rọ̀ títí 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 tí ò ní ní kò ní ní lọ síwájú, kò ní make point. Ẹ̀yin dẹ̀ máa pè padà, ṣùgbọ́n àkàyè ẹ̀ ó ti sọnù sínú ìwé yẹn. Nǹkan tèmi kan wà lọ́yẹ̀ á máa jẹ́ kí àwọn ènìyàn wa kan máa padà sílé, nítorí tá a bá padà sílé, à ń ṣègbè lọ ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe Islam tán ṣe tọ́, wọ́n ti róòtọ́ ẹ̀sìn méjèèjì, kò sí nǹkan kan níbẹ̀. Ilẹ̀ wa, àwọn òyìnbó kàn gbé ẹ̀sìn yẹn láti fi format brain wa ká má lè ronú síwájú. Oríṣiríṣi kan la ti ń ṣe kóyìnbó tó dé. Òyìnbó wa kọ́, wọ́n wá kọ́ lọ́dọ̀ wa ni, wọ́n dẹ̀ kó lọ, wọ́n parọ́ ẹnu ràn wa. Wọ́n ní ká máa gbàdúrà sí nǹkan tí ò ní ìdàdúrà. Wọ́n ní ká máa wá Ọlọ́run níbi tí ò ti sí Ọlọ́run. Nínú òye tèmi sà, ẹ má bínú ògbólé, nínú òye tèmi, mo rí pé à ń sin Ọlọ́run ṣọ́ọ̀ṣì wọn sí ní anywhere ju ọ̀dọ̀ ara ènìyàn tí ẹgbẹ́ ẹ̀dá ẹgbẹ́ ìyàwó ẹni, ọmọ ẹni, alábàágbélé ọkọ ẹni, alábàáṣiṣẹ́pọ̀, gbogbo èèyàn tó ń rí nípa ṣíṣe dáadáa, nípa ṣíṣe rere sí wọn, nípa wíwá ìlọsíwájú fún wọn, ibẹ̀ ló ti ń sin Ọlọ́run. So tó bá dẹ̀ tún fẹ́ ṣe Ọlọ́run náà, ara wọn náà ni. Tó bá ti bẹ̀ sí ń ro aburú, tó ń lépa aburú sí wọn, tó ń wá ṣubú wọn, ó ti bẹ̀ sí ní ṣe Ọlọ́run ni. Kò jù bẹ́ẹ̀ lọ.
MS Baba, thank you, Ọ̀gbẹ́ni ẹ ṣé sir, thank you for your input. Àwọn àgùntàn Jesus náà, tẹ́ bá lọ ẹ olówó Èkó yẹ kẹ́ máa sọ page tó lè lọ fún wọn ẹ àkàrà ogun àkàrà ogun. Yeah, tẹ́ bá àwọn sheep Jesus, tẹ́ bá fẹ́ learn, ẹ lọ síbẹ̀.
Àti Big Joe.
Mo gbogbo kan yẹn lèmi ti mọ̀. Gbogbo kan táwọn ṣe ẹ mọ̀, èyí tó pè mí ò ṣe ní platform ni mo ń ṣe àwọn kinní ni mo ń ṣe ní face to face ládùúgbò mi. Mo máa àìmọye àwọn Muslim tó máa sọ pé àwọn máa pa ẹni, àìmọye àwọn Christian tó ń ṣépè, but èmi ò dá wọn lóhùn. Èmi máa ń ṣe face to face. Mi máa ẹ gbogbo ẹ̀yin tó lè fẹ́ pààyàn, ẹ máa lọ sí iṣẹ́, ẹ máa lọ sí ibi tó ti pààyàn ní north, ẹ lè kì í ṣe ilẹ̀ Yorùbá wa. So ó jẹ́ bí nǹkan tèmi mọ̀ mi ń ṣe tèmi, mi kàn ṣe
Ẹ ṣé sir. MS Baba, ẹ má bínú, ẹ mọ̀ pé mo gba warning. I hope it's not affecting your life. Kíní yẹn kọ́ irritate mi ni, like as a woman, as a mother, like gbogbo nǹkan tó ń sọ lẹ́nu, ó wà very very irritating. So ẹ má bínú, ẹ jẹ́ n calm down. But tó bá ti dọ̀rọ̀ child marriage yẹn, ó máa ń ro mí nínú. It's so freaking irritating, irritating. Okay, who's next though? Àwọn customer mi, ẹ máa wá sókè. Why does Allah permit child marriage? Kí ló dé tí Allah sọ pé ó wà okay kẹ́ ẹ máa fẹ́ ọmọdé, kẹ́ ẹ máa dó ọmọdé? Kí la lè learn? Kí ni benefit ẹ̀? Gbogbo àwọn ọmọ tó wà ní northern Nigeria, ẹ ti fi okó bayé wọn jẹ́. Ẹ ti fi fistula bayé wọn jẹ́. How can I be seeing a 12-year-old tó ti bímọ, tó ti marry, ẹ ti ṣe tọ́lák fún? Orí gbogbo yín dàrú, orí ànábì dàrú, orí Allah dàrú. What kind of nonsense is this? Ẹ wá, ẹ ń dúró de àlìjánà, àlìjánà, ogun fire àlìjánà.
Ní north yẹn.
Akóredé ṣe wà ń bẹ̀? Akóredé ṣe wà ń bẹ̀?
Ọmọ kan ló oko, wọ́n dẹ̀ harass ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ lọ sọ ní station pé wọ́n harass òun. Wọ́n dẹ̀ mọ ọmọ yẹn, wọ́n dẹ̀ arrest
Mo wà ń bẹ̀ o, ṣé ń gbọ́ mi? Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, mo kí gbogbo ilé, ẹ kú iṣẹ́ o.
Ẹ kálẹ́.
Ọlọ́run á máa fún yín lọ́wọ́ o. Bọ̀ ìkan tèmi kọ́ rí sí kinní ni pé àwọn ìjọba wa gangan gangan, Wọ́n ti fi religion yìí, wọ́n ti fi gbá wa gan.
Ẹni sùúrù sir, ẹ jọ̀ọ́, Mr. Yazid, ẹ mute, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. Yazid, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, with all respect, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti wá sókè, ẹ já mute because, okay, all right.
Yeah, ìkan tèmi kọ́ rí i pé àwọn ìjọba wa yìí, wọ́n ti fi ẹ̀sìn yìí, wọ́n ti fi gbá wa gan. Meanwhile, wọ́n jẹ̀ mọ́ òtítọ́, because báwo ni ìjọba tó fẹ́ darí gbogbo ìlú, tó fẹ́ darí wa, tọkọ̀ máa mú ordinary Quran àbí Bible tó máa fi búra fún wa? Why tí gbogbo àwọn ilẹ̀ gbogbo Nàìjíríà, oníkálukú kọ́ lọ gbé culture wọn jáde, káwọn people yìí kọ́ máa fi búra fún wa? Because èmi kọ́ rò mo lọ́kàn mi o, mo rí i pé ẹ̀sìn yìí, ó pẹ̀lú nǹkan tó da Nàìjíríà rú, ó pẹ̀lú nǹkan tó kó many things bá wa. Àwọn ìjọba wa jẹ̀ lọ́jẹ̀ fà á. Mo jẹ̀ wà sure pé àwọn ìjọba míì, wọ́n máa rí àwọn nǹkan báyìí, but àwọn náà mú òótọ́, but torí olè tó fẹ́ jà, àwọn nǹkan tó fẹ́ ṣe kò ní jẹ́ kó gbé kinní yìí jáde. Ẹ́ ó jẹ́ káwọn èèyàn wa kọ́ wise. Àwọn kinní, àwọn religion yìí, kò sí nǹkan kan bẹ̀, because gbogbo everybody, many countries, wọ́n ń lọ síwájú, wọ́n progress. Ìtò ẹ̀ka máa fi progress, à ń lo ẹ̀yìn. Can you imagine ní 2025 ká sì máa ṣe up NEPA ní Nàìjíríà? Ẹ can you imagine ní 2025 everybody sì máa suffer? Ẹ everybody wise up. Ẹ ṣé gan-an, MS Bàbá Olówó Èkó, mo dúpẹ́ o. As in, mo really appreciate gbogbo nǹkan tẹ́ ń ṣe nínú life àwọn èèyàn, because àwa náà, èmi náà fúnra mi bí mo really try. Even mumsy mi gan, mumsy mi tó yẹ pé wọn kì í jẹ́ ká gbádùn oorun ìdájí tó máa ń dùn, wọn ní já sùn dáadáa, tó máa jí wa pé ẹ lọ kírun àsùbà, ẹ lọ kírun kíní. So èmi náà ti ń try, mo ti ń play àwọn kinní fún àwọn gan náà, wọ́n jẹ́ ti rí i pé kò bójú mu. Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́. Lágbára Ọlọ́run.
Thank you, sir.
Ọdún tá a fẹ́ ṣe yìí, èyí tó kù tọ́dún yìí máa fi parí, lágbára Ọlọ́run, ọ máa kí gbogbo àwa ọmọ Yorùbá, ọmọ kọlẹ̀ Yorùbá, gbogbo wa la máa gba congratulation láṣẹ Èdùmàrè. Kò ní bàjẹ́. I really appreciate, ẹ ṣé gan. But everybody kọ́ wise. Èmi ò sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè gbé mi padà sí comment section ká máa bẹ́tò lọ sá. Thank you so much.
Thank you, sir. Thank you. Very well said. Thank you. Believer.
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́, sir.
Ah, ẹ kúṣẹ́. Ẹ kú ètò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tí ẹ mọ̀, gbogbo àwọn tó máa ń fún wa, tó máa ń fún yín ní issue lókè yẹn, ẹ mọ̀, ó máa ń jẹ́ kó rí fọ́ wa. Nǹkan tí mo bí tí mo fẹ́ sọ gangan ni pé ẹ bá wa sọ fún Big Justin, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, irú àwọn Triple H àbí Triple Y ní tí wèrè yẹn, àwọn náà tó máa gbé wọn sókè. Àná ẹ̀ bọ̀bọ̀ yẹn fún wa ní issue gan ibà lánàá, wọ́n dẹ̀ tún pick it up náà. I don't know, it's not a must to engage such people. Kò ṣe dandan now. Without them, we are okay. Àti ẹjọba wa sọ fún wọn kí wọ́n máa gbé àwọn olórí burúkú bẹ́ẹ̀ wá sókè bíbá yìí mọ́. Àwọn ilé wọn lè gbọ́ àwọn yẹn, no matter what, àwọn yẹn wọ́n ti di ẹrú. That's how wọ́n ti máa kú tí wọ́n nìyẹn. It's not a must they come here. Kí wọ́n lọ máa bá àwọn ẹgbẹ́ wọn náà. Ẹjọ́ nítorí Ọlọ́run, kí wọ́n fẹ́ sọ nìyẹn, because ẹ mọ̀ bọ́n ṣe máa ń ṣe yẹn, ó máa ń fún yàn ní headache. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ kúṣẹ́.
Thank you, sir. Thank you, sir. So àwọn sheik, àwọn imam, ẹ jọ̀ọ́, ẹ máa ẹ wá sókè o, ẹ wá sókè. A fẹ́ mọ wisdom because ẹ̀yin lè máa ń sọ pé anything tí Allah bá ti sọ, there's wisdom behind it. Ẹ wá fún wa ní wisdom child marriage. Ẹ wá fún wa ní benefit ẹ wá fún wa ní advantage ẹ. Báwo la ṣe ní pé in PDF? Kí lẹ rí lára ọmọ 9 years old tó ń jẹ́ kókó yín le? Ó yẹ kó section gbogbo yín ni. You guys belong in a mental health institution. Kò normal. Because even animals, they don't do that to their young ones. Ẹranko ń ṣe bẹ́ẹ̀. Mental health people. Mr. Falex, Falex 19, ẹ káalẹ́ sir. Pentalon, mo rí ẹ ní comment section tó bá bí ẹ dá kó request. Òun pé gbogbo èèyàn pagan, ẹ jáwọ́ gbogbo pagan practice tánà bí ṣe.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ gbogbo lé.
Gbogbo gbogbo Circling tàwáàfin yín, gbogbo fasting yín, pagan practice. Mr. Falex, ẹ káalẹ́ sir.
Ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ gbogbo lé. Mo fẹ́ park ní ilé ráyè sọ̀rọ̀. Mo ti park báyìí ní ráyè sọ̀rọ̀ dáadáa. Ṣé rí, Ọlọ́run á máa kún yín lọ́wọ́. Gbogbo bẹ́ ṣe ń jẹ́ kí ayé wa dá sí lójoojúmọ́ yìí. Ẹ MS Baba sallallahu alaihi wasallam, bàbá mi olówó Èkó.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam, ètò láyé, sallallahu alaihi wasallam, gbogbo yín, sallallahu alaihi wasallam yín. Torí mo believe pé kíní yẹn máa ń ká wọn lára gan. Nígbà tẹ́ ẹ̀ stupid, tẹ́ ẹ̀ ṣòpònú, báwo ni
Àṣà àti ìṣe ìlú onílùú máa ṣe máa ka yín lára, tẹ máa gbèlú tiyín sílẹ̀. Even kó jẹ́ pé àwọn baba ńlá kú wa yìí tó jẹ́ confam, tó confam dójú àmì yìí, even kó má confam rárá gan, ẹ ṣe tẹ̀lé tiyín, kẹ wá mọ nǹkan tó máa jáde ń di ẹ̀, kẹ wá wo result ẹ̀. Some people are not ready to learn at all. Wọ́n kàn fẹ́ gọ̀ọ̀gùn tiwọn ni. Irú máa triple yẹn tẹ́ ń gbé wá sókè látàná yẹn ni tani pé mo rí màá yẹn face to face ni, I'm ready to butcher that man. He's a very gullible person. Kò ní ọpọlọ rárá rárá, ọpọlọ ẹ ti yí sódì. Now you can't leave your own child of a 9 years old or fucking 6 years old to marry to another 55 years old man, but ìwọ lè máa defend yẹ, ìwọ lè máa defend ìwé ẹ̀dá báyẹn. Do you think because they are white, they are a good people? If someone come from a royal family, does it mean that person is a good person? It's a different thing, it's a different case. Èèyàn pé 40 years, ó dìde, ó bẹ̀rẹ̀ sí máa ṣe kọ́kọ́ nǹkan pé ẹ òun gba ọ̀rọ̀ kan látọ̀dọ̀ ẹnìkan òun. I can wake up tomorrow morning and start to be saying that pé mo ti di pastor. Èmi kí n tó pàdé platform yìí, gbogbo nǹkan tó máa forí mi rò, Muslim ni mi ò bọ̀, kí n tó pàdé platform yìí, gbogbo nǹkan tó máa forí mi rò kò ju wípé mo fẹ́ dá church lẹ̀. Church mo fẹ́ dálẹ̀, kò dẹ̀ sí nǹkan méjì, kí n máa fi kọ́ àwọn èèyàn lẹ́rú ni, kí n máa fi kọ́ àwọn èèyàn lówó lọ ni. Kò sọ mọ̀ pé owó tó wà ní kìíní yẹn kò ń ṣe kékeré rárá. Olóyè kò, bàbá mi, kò ní bàjẹ́ fún yín sà. Mo rí mẹ́ smile yẹn, mo rí yín, kò ní bàjẹ́ fún yín. Gbogbo nǹkan tó ti dùn ayé yẹn máa dùn lọ́lọ́ ni. Mo tẹ̀ like ẹ̀yin gan, ẹ̀yin particularly, mo like yín gan gan gidi gan, torí pé gbogbo ètò táwọn olórí burúkú yẹn máa ń ṣe, ẹ̀ kì í dáhùn, ẹ̀ kì í dáhùn sí, ẹ̀ kàn máa sọ nǹkan tí yín lọ ni. Bóde yẹ wà nìyẹn. Ọjọ́ kìíní àná tó mọ̀ bẹ́yàn kan fà á nínú beer parlour, èmi àti àjọ wà nínú beer parlour, àjọ ń mu ọtí bá àjọ ń gégò ni. Ó wá ok náà sì àwa dá ọ̀rọ̀ yẹn lẹ̀, àwa dá lẹ̀ pé Mohammed kì í ọ̀rọ̀ àbáyé dálẹ̀ nìyẹn. Ẹ fi pé máa yìí ó fẹ́ fọ́gò lómi lórí ṣá, tó sọ fún mi pé àwọn family, àwọn ìyá àti bàbá òun wọn kì í ṣe ẹlẹ́bọ. Mo tó kọ́ wọn pé ìyá àti bàbá ẹlẹ́bọ ni wọ́n, lọ sí fáńdìsì ẹ̀. Wọ́n tó kọ́ wọn pé wọ́n ṣe ẹlẹ́bọ, pé kí ó fẹ́ fọ́gò lómi lórí lọ́jọ́ yẹn o. Very stupid man.
Alex, kí ni Muslim ń ṣe ní beer parlour? Haram ni drinking now.
Ẹ wo bí kó tó di pé gbogbo yẹn ni, kó tó di pé gbogbo yẹn ni, kó tó di pé ojú èèyàn là ni. There is nothing that you can taste in this life that is sweeter than you should be free. Kó má ronú pé o fẹ́ lọ sínú iná kan, kó má ronú pé o fẹ́ lọ sínú àlùjánnà kan. If you die, you die like a goat. Ó bá kú, èmi nínú belief tèmi nínú ayé yìí, òun ni pé nígbà tí mò ń dàgbà bọ̀, nígbà a máa lọ sí àlùjánnà kan, iná kan wà níbi kan, you be scared to do some things, you be scared to live your life, you be scared to. Ah, mo máa rí àwọn post kọ̀ọ̀kan tí olówó Èkó máa ń post náà, tó pé nsc báyìí, bàbá mi máa gbẹ́lẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí ni àbá mi ò tí ò dọ́là rẹ̀. Ṣé rí ẹ̀jẹ̀ sọ kankan fún yín nípa life yìí ni pé kò sí nǹkan tó lè dùn tó nínú ayé yìí ju pé kó kàn free life ẹ̀, kó kàn mọ̀ pé ò lọ sínú iná, ò lè lọ sí fucking àlùjánnà kankan. I believe that reincarnation is real. Reincarnation ó real gan. Tó bá lọ gbé picture ẹ jáde, tó bá lọ wo picture bàbá ẹ mẹ́rin kan before fathers ẹ, kọ́ lọ wú jáde, the similar will be there, which means ẹni tó bá kú kò kú nìyẹn. Ẹni tó bá bímọ, sorry, ẹni tó bá bímọ kò kú nìyẹn. Tó bá bímọ ò kú. Barrister ní bàbá yẹn ti lọ láti yẹjọ́ yìí, bàbá yẹn ò kú, because you can see the resemblance ní ara Barry Jhay. You can see it already. So àwọn ọmọ tó ń bá bí ọtún lọ náà nìyẹn. Ayé yóò parẹ́ lọ bì kankan. Akọ̀ntọ́ra wa ní ọkọ̀ nú àkọ́kọ́ ẹ̀ sí tìmí kankan. Jésù kankan story ni gbogbo ṣẹ́rí. Even tó bá yẹ pé àwọn ètò ànábì yìí gan, tó bá yẹ pé ó rí ìgàn sẹ̀ gan, tó bá yẹ pé ó rí ìhùn ni ẹ, kò sí ìtó kàn mí pẹ̀lú ẹ̀. I don't fucking care with àwa. Kò sí ìtó kàn mí. White lòun, black lèmi, àjọra wa, ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ lájọ wa, ara desert ni wọ́n. Àwọn people yẹn, envy, envy, enviness ló fi dá gbogbo kíní ilẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ yìí gọ̀, ẹ̀yin mùsùlùmí orí ibú, ẹ̀yìn gọ̀, torí pé ṣe wà ní enviness, enviness ló fi dálẹ̀. Envy ni. They come to our land, ọ̀rí bí ewé ṣe ń wù, ọ̀rí bí kókò ṣe ń so, ọ̀rí bí everything ṣe ń ṣe, ọ̀rí bí gbogbo nǹkan ṣe ń ṣe, nǹkan máa jáde, wàá máa ṣípè fún àwọn baba ńlá kù tiẹ̀. Àwọn tí wọ́n wo ewé kan tó ṣe ó ronú ni. They don't use their brain at all. O ò lè jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí àbí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kò lo brain ẹ̀. You can't use your 36. Mo ní láti park sọ nǹkan tó mo sọ yìí, tó ọ̀rọ̀ yìí ń gbénú mi gan. O ò lè jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí àbí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kò lo brain ẹ̀. You have to be stupid before you can follow those religions. Ó ní láti kọ́kọ́ gọ̀nà náà sọ. Àwọn Christian máa pe àwọn ọmọ tí wọ́n ní àgùntàn, àgùntàn Jésù. Automatically you are a sheep, you are a goat. Nǹkan tó bá sọ fún ìwà tẹ̀lé ni. Àwọn ilé máa pè wá lẹ́rú ẹ́. Ó ṣe mí láàánú ìgbà tí mo rí orúkọ tó mo sọ ọmọ mi, mo sọ ọmọ mi ní Abdul Muiz. Wọ́n á rí pé ẹ̀ bóyá port or whatever ló ń jẹ́ Muiz yẹ ẹ́. Ó ṣe ní láàánú náà. Ọlọ́run ní kí n sọ ọmọ mi ní Àyìnlá, Ọlọ́run ní kí n sọ ní Akóredé. Àwọn orúkọ yẹn ni mò ń pè é sí tí mo ń tẹ̀ mọ́lá. Ẹni tó bá pè ní Muiz máa ń change fún wọn ni. Ẹ jí, ẹ wise. It has been long that wà nù kínní yìí. Àwọn babaláko wa bí wa sínú ẹ̀ ni. Ẹ ká jìnnà ọ̀hún. Even kó jẹ́ fake ní tiwa yẹn jà tẹ́lẹ̀ bẹ́ẹ̀. If it is original dé ní confam ni. O lè búra ìkíní di ogun àbí èmi mo ti witness ibi tí ó ní side ọ̀dọ̀ tèmi ń sìn tí mò ń gbé Bàrígà ní lẹ́kọ̀ọ́. Ẹni tó bá mọ̀ bẹ̀, wọ́n máa gbóhùn mi báyìí. Bàrígà lọ́dọ̀ mi lẹ́kọ̀ọ́. So Ní Òwòrò, Òwòrò jìnnà sí Bàrígà. Ó ní ọmọ kan, ọmọ yẹn, school tó ń lọ lọ́wọ́ rẹ̀, Musco lórúkọ school yẹn. Ọmọ yẹn, boyfriend ẹ̀ ló jí kámẹ́rà. Boyfriend ẹ̀ yẹn dẹ̀ wá gbé nígbà yẹn Canon, tí Canon yẹn ṣẹ̀ jáde. I'm talking about 2017, tí Canon jẹ́ owó ńlá nígbà yẹn. Náà ọmọ yẹn dẹ̀ jí Canon camera yẹn, ó wá gbé fún girlfriend yẹn. Ṣé mo gbé ìgbà tí ọmọ tó ní Canon yẹn, ó dẹ̀ wá láti ìdílé Ògùn, ìdílé, sorry, Ṣàngó. Nígbà tó lọ ní Ṣàngó sí kinní yẹn, ṣé bí pé àrà sọpọ̀ ọmọ yẹn, òjò ẹ̀kọ́ ṣe fẹ́rẹ́fẹ́ lọ́jọ́ yẹn ni o. Àrà dẹ̀ sọpọ̀ ọmọ yẹn ní school. Ọmọ girlfriend yẹn, ọ̀tọ̀ ẹni tó jí nǹkan, ó wá tọ́jú ẹ̀ sọ́wọ́ girlfriend ẹ̀. Girlfriend ẹ̀ wá gbé lọ sí school sínú báàgì ẹ̀, wá gbé lọ school. Àrà sọpọ̀ ọmọ yẹn ní school ni o. Àrà sọpá ni ní school ni. So àwọn ẹrù tó wà láti ilẹ̀ nìyẹn. Ó lè ṣe shit kankan láti ilẹ̀. Ní ayé àtijọ́, àwọn babaláwa máa kó iṣu, wọ́n á kó sí ẹ̀bá ọ̀nà báyìí ní ẹsẹ̀ ògbèjì. Tá a bá bá ìtàn abárọ̀bá náà, wọ́n á kó sí ẹsẹ̀ ògbèjì báyìí, wọ́n á fi òkúta sọ iye tó fẹ́ kà síbẹ̀ nígbà táwọn yìí ń ná owó ẹyọ. Tó bá débẹ̀, tó bá rí pé owó ẹyọ, tó bá rí pé òkúta mẹ́ta lọ́tọ̀ sẹ́gbẹ̀ẹ́ ẹ̀ṣù yẹn, ó ti ń yẹ pé owó ẹyọ mẹ́ta ló máa kó síbẹ̀ nìyẹn. Anybody ò ní di kò sẹ́ ẹrú wà. Àwọn ibi ìgbé ogun kìíní ìdí ọkọ̀ àbí báyìí wájú Áfíríkà ni. Mọ́mísí mi tì náà, mọ́mísí mi ìran kírun má bá wọn jà lójoojúmọ́ ni pé irun wo lẹ̀ ń kí káàkiri. Kíní yìí fake ni, gbogbo kíní yìí fake ni ẹ, fake ni gbogbo kíní. Àwọn arábù yẹn wọ́n máa ń yín mú sí wa ni pé kò síbi ẹ bá ṣe ẹ sẹ́ẹ̀rì ibi tí mo wá ti wá ibi tí sà.
Mr. Falex, nǹkan tẹ́ máa ṣe ni pé fún mọ́mí yẹn, má bá wọn jà, ẹ má bá wọn jà. Ẹ kàn máa play àwọn show wa lẹ́kọ̀ọ̀kan fún wọn. So kẹ́dẹ̀ máa ka àwọn Quran yẹn lédè Yorùbá tó bá gbọ́. Ẹ sọ fún wọn díẹ̀díẹ̀ pé nínú Quran kò sí ọ̀rọ̀ tó dáa ń bẹ̀. Ẹ máa sọ fún wọn díẹ̀díẹ̀. Ṣẹ gbọ́? Ẹ ṣé bàbá. So ká lè fẹ́ lómi náà time torí
Sà. Bàbá mi eléwé kò, bàbá mi eléwé kò, ẹ má bínú sà, ẹ má bínú sà.
Lábẹ́ mi ìtàláṣẹ yẹ jọ kó má jọ ń report ni o.
No report, wọn report. So Mr. Falex, ẹ bá wa yẹ ká lè fẹ́ lómi náà time, ẹ jọ.
Sà. Ok, kò sí wàhálà sà. Ọlọ́run máa kún yín lọ́wọ́ lágbára Ọlọ́run ilé lágbára Èdùmàrè.
Ẹ ṣé.
Ọlọ́run máa kún yín lọ́wọ́ jàre.
Yeah, ẹ ṣé bàbá.
Apá àtàwọn nìkan yín lágbára Ọlọ́run.
So ẹ chocolate, ẹ lè gbóhùn sókè.
Thank you, sir. Thank you, Mr. Falek. Sallallahu alaihi wasallam.
Ẹ wò, ẹ ṣé gan o, tẹ́ fún mi láyè láti sọ̀rọ̀ o. God bless you all. Ẹ wò, mo appreciate the show tẹ́ ń ṣe. I knew somebody tó yẹ pé Canada ló wà. Nǹkan tẹ́ ń ṣe bíbá ó ti liberate ẹ̀, like tó tí bá ṣe fẹ́ sọ tẹ́lẹ̀, wọn kì í bí tó bá ń wò fúnra wọn. Wọ́n ṣẹ̀ wá gbà ní pé yes, Quran lóòótọ́ lóòótọ́ fake ni, kò sí nǹkan kan bẹ̀. Ẹ̀ẹ̀kan lásán láǹbà náà fún wa. Gbogbo ìtàn ìjàpá gan, ìtàn ìjàpá àti Yorùbá ó better ìfàfà, but wọ́n tún wá fi create division sáàrin wa, wọ́n tún wá fi wọ́n create division gan seriously. Tó yẹ pé àwọn bàbá tó wọ́n wá ra kòkó ní ìlú aláyé ìgbà yẹn, tó máa wá láti Kano, àwọn ló wá ń dàbí gbogbo Gàmbàrí tó máa wá bá wa roko, àwọn ló wá dàbí gidi ní ìsìn. In like 20, 30 years ago, gbogbo àwọn èèyàn tó dàbí tó wá ń ṣe bí gidi nílẹ̀ Yorùbá yìí, oko náà bá wa rò ó, kí wọ́n ṣe kinní o, tó ń wá láti Ìlọrin tó ń bá wa roko, àwọn ló wá jẹ́ leader ní ìsìn. Ah, wọ́n ti bà Yorùbá jẹ́ tipẹ́ o. But I just appreciate pé ẹ ṣáà ń liberate àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, tó lọ́lọ́run, ẹ má give up o. Ẹ máa ṣe kọ́tẹ́ ṣe. Ọlọ́run Olódùmarè á máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́. Àdúrà yín á máa gbà, ẹ̀ ní rí dààmú. Ẹni tó bá fẹ́ dà yín láàmú, Ọlọ́run á bá wa ṣẹ́gun ẹ̀ ní rí dààmú.
Thank you, ma.
Ẹ ṣé gan for liberating people. Àwọn tí ò tí ì gbà nísìnyí, wọ́n sì máa gbà. And mo like the spirit tẹ́ ń lò pẹ̀lú wọn. Kò sí bó ṣe ń push ẹ̀, a máa lò bẹ́ẹ̀ náà ni, a máa lò bẹ́ẹ̀ náà ni. Wọn ò lẹ́mìí ẹ̀, wọn ò dẹ̀ lè lẹ́mìí ẹ̀. Àlejò ni wọ́n, wọ́n máa kẹ́rù wọn, máa kúrò bẹ́ẹ̀. Kò ṣe ilẹ̀ Yorùbá ò ṣe lù wọn. Olódùmarè ò dẹ̀ fi wálẹ̀. Ọlọ́run á dúró tì wá. Ẹ ṣé gan. Thank you so much. That's all I have to say. And any of these people, whenever they come up, please let's ask them one question, because ìrònú, gbogbo èròǹgbà, gbogbo ìrònú àti ìbàjẹ́ ara Muhammed làwọn wá ń lò tán fi ń ṣayọ̀ nísìnyí.
Thank you, Chocolate.
Nǹkan tó ń wù gbogbo kéèyàn máa dọ́mọ kékeré, ṣé àwọn fúnra wọn ṣọ́ lè fọmọ wọn lẹ̀ fún kan bẹ́ẹ̀? On a good day, ṣọ́ lè fi ọ lè fọmọ ọdún 6 kan sílẹ̀ fún yàn kan kò lọ kán fúnlẹ̀ kan lọ máa dùn, ṣọ́ lè gbà wílé? Ẹ wo, God bless you. Move on, just go carry on. God bless you all.
Thank you, Chocolate. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Allah ló máa give up finally. Thank you, Mama.
Aláwọ̀ ẹ topic tó bá wà nílẹ̀, ẹ lè mú wá ká lọ ṣe get.
Well, èmi ń wo àwọn customer mi ò tí ì dé ni. Èmi fẹ́ bí wọ́n, mo ti bí wọ́n already. Mo ní kí ni wisdom child marriage? Kí ni àǹfààní ẹ̀? Kí ni benefit ẹ̀? Because olówó Èkó, tá a bá ń wo gbogbo fídíò àwọn from Somalia, from this, from that, àwọn children yẹn, wọ́n ń look happy. They are sad, they are scared. Normally a bride should be smiling with joy on her wedding day. Kí lẹ rí lára ọmọ 9 and 6 tó ń tọ́ nìyẹn? Ṣé mo pé look, mummy mi mental health nurse ni wọ́n. Wọ́n dẹ̀ deal pẹ̀lú irú àwọn people a lot. Condition ló ń pè. Mi ì fẹ́ sọ orúkọ yẹn because of TikTok. PDF philia is a condition. Ó yẹ kó people like Triple A, ó yẹ kó fún ní one room or no furniture, kọ́kọ́ section ẹ̀, kó máa bá wa wò ń bẹ́ẹ̀, kó máa bá wa make sure pé ó máa get better, because this is a disease and this disease has been brought on by Islam and Muhammad. So any alpha, any sheikh, ẹ wá fún wa ní àǹfààní ká máa fẹ́ ọmọdé, ká máa dóde ọmọdé.
MS Baba, ẹ rántí fatwa ta kà a while ago? Wọ́n ní pé tẹ bá fẹ́ ọmọ kékeré, tẹ́ pé ọmọ yẹn ti young jù, right? Wọ́n ní pé ẹ lè fi ẹ bá wa gbé fatwa yẹn wá.
Ẹ bá gbé fatwa yẹn síta.
This is absolutely disgusting. It is sickening. Fatwa yẹn á gbé sókè nísìnyí. Fatwa yẹn sọ pé tọmọ yẹn bá ti kéré jù o, ẹ lè ti nǹkan bọ̀ o. Wọ́n ní pé in between the child's leg, ẹ lè gbé oko yín síbẹ̀ kẹ́ ẹ rub ẹ̀, ẹ lè kiss ẹ̀. Wọ́n ní even if the baby is a suckling baby, baby tó ṣì wà nínú kọ́tẹ̀, wàláhì, nǹkan tó sọ nìyẹn. Ẹ gbé jáde kàkà. Absolutely disgusting.
Ok, wọ́n ń bọ̀.
Aka síta nísìnyí.
Mo ń bọ̀, máa bá yín gbé wá sí, mo ń bọ̀, mo ń bọ̀.
Thank you, sir. All right, thank you, MS Baba. Aka. Ìyẹn lọ́wọ́ mú sallallahu alaihi wasallam sallallahu anabi astaghfirullah. And kí ni yẹn kọ́ man, I get so irritated. Honestly, ká ní mo ní capacity, if I had the manpower, máa gather gbogbo yín, á lọ jù yín sẹ́wọ̀n kan, àwa build defense, àwa dá gbogbo Quran yín, sunna yín àti hadith. Ẹ já wo bẹ́ẹ̀ ṣe máa bọ́ta. Ẹ já wo technology tẹ́ máa make. Look, Islam is a time machine. It takes you all the way back to the 7th century. Barbarism. Kọ́ máa gé ọwọ́ èèyàn. Kọ́ máa like what are you people doing? Pentalon, tó bá bí ẹ̀dá, mo ní kó wá sókè. Ẹ má ṣe keyboard warrior. Ẹ ti ń comment látẹ̀kan. Pentalon, tó bá ṣọ̀ fún ẹ. In fact, má wá sókè on your own. Bring àwọn imam àti sheikh ẹ̀kọ́ di ọwọ́ ẹ̀ mú, baby boy. Wọn bí ẹ̀dá ni. That's why you will remain and you will rot in that comment section. We speak facts over here. Justice for Aisha o, gbogbo èèyàn ẹ kọ sínú ẹ, justice for Aisha, because a 6-year-old cannot consent to marriage. A 9-year-old cannot consent to sexual intercourse. Oh, Anobi o, wá bá mi wọn lè ṣe bẹ́ẹ̀. Justice for Aisha. Aisha ti kú nísìn, so but we need to speak up for our generation, our youth, the upcoming ones. Thank you, MS Baba. Ẹ jẹ́ àkàsíta ẹ bá mi tú.
So wọ́n ní Ẹ kà á yà.
So one big question ní bíbá wọ́n ní pé, is marriage with a breastfeeding girl permitted?
Wọ́n ní ṣé ọmọ tó ń muyàn lọ́wọ́, ṣé àyè wà láti fẹ́?
If so, is it allowed to derive sexual pleasure from her?
Wọ́n ní tó bá jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ṣé wọ́n lè gbádùn ọmọ yẹn kọ́ pàpà sùn pé ọmọ tó ń muyàn lọ́wọ́, ọmọ òkókó?
Such as kissing and other forms that doesn't harm her.
Wọ́n ní wọ́n lè ti ẹnu bọ ọmọ yẹn lẹ́nu, kí wọ́n tẹ ọyàn kó tọwọ́ bọ̀ǹdì tí ò ní pa lára.
Except penetration.
Kọ́ má ṣáà tí ti gbóngílágìlà bọ́ lára.
Now, this is the answer from the fatwa. Only if the marriage, hey, the word marriage àti breastfeeding baby kò tiẹ̀ kò bára wọn. Anyway, olówó kò kìíní ó irritate me, wallahi.
Allah àti
Only if the marriage itself met all the conditions.
Allah àti Muhammadu ní tí bàbá ọmọ tó ń muyàn lọ́wọ́ yẹn àtẹni tó fẹ́ fẹ́yàwó tí wọ́n ti ṣàdéhùn, tádéhùn yẹn tí wọ́n ti jọ gbà fúnra wọn.
Then she becomes his wife from all aspects.
Ó ní ọmọ tó ń muyàn lọ́wọ́ yẹn, ó ti dìyàwó ní gbogbo ọ̀nà.
It is allowed for the husband to look at her.
Ó ní àyè ti wà fún ọkọ kó gbéyàwó ẹ̀ lọ, kó lọ máa wò ọmọ tó ń muyàn lọ́wọ́, kò bá fún lọ́mú ọmú màálù àbí omi, kó ṣáà máa gbé lọ, ó ti dìyàwó ẹ̀ nínú Islam.
Touch Touch her and kiss her.
Ó ló lè máa fọwọ́ kan ọmọ yẹn lábẹ́, kó máa tẹnubọ ọmọ yẹn lẹ́nu, ọmọ tó ń muyàn lọ́wọ́.
It is not allowed to have sexual intercourse with her
Wọ́n ní kò tí ì sáyè kó ti gbóngílágìlà bọ́mọ yẹn lára o.
until she's physically capable. Ẹ máa gbọ́ o, kì í ṣe pọ́n ní kó dàgbà o. Ó ní until she's physically capable to handle it without harm.
Wọ́n ní àyàfi tó bá ti rí pé ara ọmọ yẹn ti lè gba nǹkan, wọ́n ní kó pàpà súpé ẹ̀ ní òfin Islam. Ah.
And if she's able to handle it, then she becomes permissible for him.
Ó ní tọ́mọ yẹn bá ti lè gba nǹkan, bí Muhammadu ṣe tì bá Aisha lára ọmọ yìí mọ̀yàn lọ́wọ́, ó ní kó tì í bọ̀.
So thank you, MS Baba. Thank you very much. So
Láti ṣòfò.
Again, mo need 5 minutes. Ẹ jẹ́ n lọ po tea because I'm boiling today. Triple A ó ti vex me. Mo dẹ̀ fẹ́ kí anybody tó bá mọ̀, ẹ jọ̀ọ́, ẹ má rán ọmọ yín lọ sílé kéwú. Whatever nonsense he's teaching these kids, do not send your children to this PDF.
So ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ bá wa share, ẹ bá wa share sáwọn èèyàn wa torí page rẹ̀ sí.
Ẹ lè gbọ́n sókè lápá ní lápá ní Mike bàbá, ẹ lè gbóhùn sókè.
Ah, ẹ káalẹ́ o gbogbo ilé. Mo kí gbogbo ilé o, lọ́kùnrin àti lóbìnrin lọ́lọ́jọ̀kan. Ẹ̀yin ọ̀gá wa, mo kí yín o, because iṣẹ́ ńlá òun lẹ dálẹ̀ yìí. A dẹ̀ ti join yín, a dẹ̀ ti ń ṣe lọ. Torí pé kí ni ìjàngbara ni. Tá bá wo tó bá jẹ́ gẹ́gẹ́ bí èèyàn ṣe jẹ́ èèyàn ọlọ́gbọ́n, irú bọ̀bọ̀ tó wá sókè yẹn toró fẹ́ máa trend ni, kò dẹ̀ mọ̀ pé nonsense trend ní tóun trend yẹn, aláìlọ́pọlọ.
Nígbà tó bá wá sókè ń bí báyìí láàrin àwọn èèyàn, effrontery irú yẹn, ó wá wá sókè now, ó wá ń defend pé kí wọ́n kọ́ ọmọ kékeré kan máa fẹ́, àbí orí yín ò pé ni, àbí ìṣe èrè ni? Because ṣẹ́ni táwọn èèyàn bá bá yín lókè yẹn, ó dáa kẹ́ máa engage wọn, ká máa mọ̀ àwọn èèyàn tí mọ̀. Kò ń ṣe pé kán sọ pé kán máa engage wọn. Bẹ́ẹ̀ ṣe engage wọn yẹn ló dáa bó ṣe wà yẹn, in case àwọn tó ń screen record or àwọn tí wọ́n ní láti ṣe post lórí program yẹn. So ẹ lè ronú mọ́, ẹ lè dá ronú mọ́. So ọpọlọ yín ti jọba yín mùsùlùmí débi pé wọ́n tún wá ń sọ fún yín, ẹ tún wá ń kí tún wá ń jáde. Àwọn kan apá kan wọ́n ní Sálàfí, àwọn kan ṣòkòtò wọn ò balẹ̀, àwọn kan wọ́n ní àṣírí ti tú, àwọn kan wọ́n ní màálù kíní kan. Ẹ wá ń jáde káàkiri, ẹ wá ń sọ̀sọ́kúsọ ọ̀rọ̀ because
Ẹ lè bá wa ṣe ní pápápá, ó dàbí alálejò bá wa ṣe ní. Ẹ ṣe wà ń bẹ alálejò, ẹ bá wa ṣe pápápá, ẹ ṣe sà.
Kẹ̀ ṣe jàre ọ̀gá. Ok, ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín jàre, ẹ bàbá mi Báṣọ̀run, mo dúpẹ́. Ṣe rí ọ̀rọ̀ wọn, a lè filẹ̀ bẹ́ẹ̀ yẹn, a máa ń dùn ẹ̀ ni. So àwa tá à ń post, a máa post ẹ̀ ṣáá ni on a daily basis. So ẹ̀yin tó ń tẹ wà ń sàlẹ̀, tẹ́ ń join for the first time, ẹ jọ̀ọ́, ẹ máa post, kẹ́ dẹ̀ máa share, kẹ́ dẹ̀ máa like, kẹ́ dẹ̀ máa sọ anywhere tẹ́ bá wà, torí pé we have come to take all our belongings back. Ẹ ṣé gan, mo dúpẹ́.